Bàbá àgbàlagbà kan mà ló ti ṣe ohun àràmàdà tó sì ya gbogbo ènìyàn lẹ́nu nígbà ogun abẹ́lé tó kọjá. Níṣe ni bàbá yìí mà bá ọmọ Ìgbò kan lájọṣepọ̀ tí wọ́n sì jọ fẹ́ra wọn sílé bíi lọ́kọ-láya o. Lẹ́yìn òrẹ́yìn ìlọ̀ wọn bàbá ọmọ Ìgbò yìí ni wọ́n wá kọ̀ jálẹ̀ wípé wọn ò mà ní gbà kí arákùnrin kó gbé ọmọ wọn àti ọmọ ọmọ wọn lọ, tó sì jẹ́ pé òun ló mà lọ́mọ rẹ̀. Ìní bàbá yìí wá fowó kejì o, tó sì dá ọgbọ́n kan. Ìní bàbá yìí wá mú kan lára àwọn ọmọ méjèèjì tí arábìnrin Ìgbò yìí bí fún bàbá yìí, ń ló wá kọlà sí lójú o. Lẹ́yìn 53 ọdún, ńlọrọ̀ mà wá tún jẹ jáde. Ìlà tí bàbá ọmọ yìí wá kọ sí ọmọ yìí lójú, ń ló mà wá fabì kọ́ sí o, tí wọ́n fi wá bàbá wọn kàn. Ẹ wá wo ọ̀rọ̀ àṣírí ńlá tó wá jẹ jáde lẹ́yìn ìgbà tí ọmọ tó ń kọlà sí lójú yìí, tó sì jẹ́ pé Ìgbò ló bí fún Yorùbá. Ẹ wá wo àwọn ọ̀rọ̀ àṣírí tó jẹ jáde tí gbogbo àwọn èèyàn wá lanúlẹ̀ tó sì ń ṣe àhín àhè. Ọ̀rọ̀ yìí mà lágbára púpọ̀. Ẹ̀kọ́ ló mà jẹ́ fún gbogbo wa wípé àṣà ilẹ̀ wa, ó mà yẹ ká máa gbé lárugẹ púpọ̀. Ọ̀rọ̀ yìí ò ní yé yín dáadáa o. Ẹ wá fìkàlẹ̀ sí kẹwàá o fọ́nrán yìí láti bẹ̀rẹ̀ dópin. Ẹ dákun, tẹ́ bá tún ti wò ó tán, ẹ tún yà fi ṣọwọ́ sẹ́lòmíì kí wọ́n bá lè rí ẹ̀kọ́ kan àbí kejì kọ́ ń bẹ̀. Àní nǹkan máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá kan mú jáde ńbẹ̀.
Aláṣeyọrí ìníwá o. Orin wo ló bá àṣeyọrí mu? Ẹ̀kọ́ ẹ̀wà. Ẹ̀yìn ó ní Saheed Òṣùpá ní àákérò kogi.
Òtítọ́ gbàgbà làgùnjá.
Ṣùgbọ́n àṣeyọrí là ń sọ, kò má dẹrùn wa, wọn ò mọ ní.
Wọ́n téèyàn tó lè.
Ṣùgbọ́n kéèyàn tó lè ṣàṣeyọrí, kò kàn mo forí ṣe, mo tún fọ́ ọ̀rùn ṣe.
Rárá.
Kò kàn mo jìyà ṣe bọ́lọ́run náà ni. Bàbá, mo dúpẹ́ ò pé mo tún ṣe àṣeyọrí. Ó ní àákélókogi pé kò bọ̀, pé abẹ́rẹ́ nìkan ló ránṣọ
Abẹ́rẹ́ nìkan ló kúrò kó aṣọ Abẹ́rẹ́ nìkan
tó bọ̀ ẹ̀hẹ́n. ló ṣe àṣeyọrí. Bàbá, mo dúpẹ́ ò pé mo ń ṣe àṣeyọrí. Ẹ ṣeun, ẹ ṣeun. Lónìí lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ, ẹ jẹ́ n kọ́kọ́ sọ̀kan. Lọ́dún 1968, yes, bàbá kan ń bẹ nílùú Èkó, inú àwọn olówó Èkó ni. Òyìnbó ló ń bá ṣiṣẹ́. Ó wá ní very big company. Ó wá bí ọmọ kan lọ́dún yẹn. Ọmọ yẹn jẹ́ obìnrin. Àwọn míì ni wọ́n bá wo ọmọ yẹn. Ìlú òyìnbó ni wọ́n ti wo ọmọ yẹn, Great Britain. Ọmọ yẹn wá dàgbà, ọmọ yẹn wá bímọ, ó tún wá bímọ. Ọmọ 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 yẹn, ó wá ní òun fẹ́ trace root ìyá òun. Òun like Africa. Ẹ tí ìyá yẹn bímọ yẹn fún, òyìnbó ni. Ó wá lóun òun fẹ́ trace root láti 1968. Ibo wọn trace ẹ̀ lọ ní ẹ bá kó nu ọkọ̀ ọwọ́ iléeṣẹ́ kan tó ń bá ṣiṣẹ́. Ọ̀nkú yẹn, ọmọ gbọ́ mi báyìí. Ní wọ́n bá ní àwọn ọba ní ìṣòro tó ní láyé òun, ẹ̀sìn máa ń wèbó tá a ṣe pé kọ́ọ̀pù yìí ní ìṣòro wọn, wọ́n mọ̀ wá bí páyé fẹ́ parẹ́ ni. Ìṣòro tó ní láyé òun ni òun fẹ́ trace root òun láfíríkà. Bàbá yẹn bá gba orúkọ bá ní ok, ẹnìkan ṣoṣo tó lè ṣe iná làgídìgbò. Ọba kónú ọkọ̀, ọba wa Nàìjíríà. Mọ̀súdì ti lọlé anísọ̀dà, ọba wa Nàìjíríà. Ẹ̀yin kọ́ yìí, láti 1968, ọmọ Ogun State ní bàbá yẹn. Èkó sì ní gbogbo ohun tí wọ́n júwe tí bàbá yìí ní. A tábàlà mọ̀ Google, ṣé báwọn aráàlú èbó náà mọ̀ Google? Ebi Google ọ̀dọ̀ wọn náà táwọn oníṣẹ̀ṣẹ̀ mọ́ fowó ra data, bá a ṣe ra data ń bí. Ọmọ Nàìjíríà wọ́n wá sórí ètò yìí, àwa bàbá kan o láti 90, bàbá sì wà live. Wọ́n ti dàgbà, wọ́n ti wá retire sí Abẹ́òkúta, wọ́n ti wà ń bẹ̀. A dẹ̀ connect wọn. Ọmọ bàbá yẹn gangan ń bínú, kò fẹ́ bá bàbá sọ̀rọ̀ bí ìgbà tán neglect ẹ̀. Òun ò wá root yẹn mọ́, lòun fẹ́ wọ́n kò tiẹ̀ sí tọ́kàn pẹ̀lú Áfíríkà mọ́ débi Nàìjíríà. Ṣùgbọ́n ọmọ tiẹ̀ olólò ń like Áfíríkà, òun wá root òun. So a padà convince màmá gangan, torí ìyá náà ti dàgbà gan. A convince wọn. Ẹ get mi? Ìyá tá à ń sọ yìí, wọ́n bí wọn lọ́dún 1968 ni o. Bàbá tó bí ọmọ lọ́dún 1968 yẹn, àwọn la tún rí yẹn o.
Ọlọ́run á ní kí wọ́n jọ wà láyé, a dẹ̀ unite wọn. Inú wọn dùn, inú ọmọ èbó tọ̀hún, inú ẹ̀ dùn ní fòkè fẹ̀rẹ̀, nínú ẹ̀ dùn gan. Àṣeyọrí kan nù, torí pé ẹ máa bira yín, ẹ máa bira yín. Ilé tí kọ́kọ́rọ́ alátẹ ti tò láì jẹ́ pé àwà ń bẹ̀ gan, láì jẹ́ pé ó dórí afẹ́fẹ́ gan, ọwọ́ pé ó sì gbẹnu sí máìkì lágídígbò lásán, mọ́wọ́ rí wàá lọ gbẹnu sí máìkì, ó dẹ̀ ṣẹ́tú oríṣiríṣi ọ̀rọ̀, ó dẹ̀ ń tún ìlú ṣe, ó ń tún àwùjọ ṣe. Àwa ti wá o, àwa ti rí o, àwa ti jagun ẹ o, àwa sì ti borí ẹ. Ìmí tún wà ní bẹ́ẹ̀ tí ẹ rí. Ó ṣeun. Ọdún tí bàbá yẹn ò fi rí ọmọ ẹ̀ tí ọ̀gbọ́n pa iná mú wá yẹn, tí ọ̀gbọ́n pa ìmọ̀ tọ́mọ náà ọ̀gbọ́n pa bàbá ẹ̀, 53 years ni. No, ẹ mọ̀, ó sì wọ́n sì ń gbọ́ra wọn complete 53 years ni wọn ò fi gbọ́ra wọn, ni wọn ò fi ní nǹkan kan. A dẹ̀ bring wọn back together. Àwa ń gbìyànjú tiwa, Ọlọ́run sì ń dé ládé lágídígbò. Ẹ tún wá gbọ́ eléyìí náà, iná kwana.
Láfíà.
Kí ló kọ́ làìkẹ́ wọn yìí?
Mẹ́rin.
Mẹ́rin ṣètò ọmọ ọba rèé?
Bẹ́ẹ̀ni.
Ẹ mẹ́rin ọmọ ọba lẹ́ẹ̀kẹ́ iná kwana. Wọ́n nà wọ́n nà.
Wọ́n ná nǹkan kan. Ibo lẹ́sọ̀ sí i.
Òyìnbó ni kẹdú.
Ọ dị mma.
Ọ̀ya, ẹ̀jẹ̀ àjọ kọrin. Nnenne udumu arabu omo ndu, nnenne udumu arabu omo ndu.
Udu njije mmiri na ama amarọ na udu akụwa udu, udu njije ebe afịa na ama amarọ na udu akụwa udu. Ọ bụ mụ soro udu ka ọ bụ mụ rara udu Ya dịba.
na udu. Udu na udu. Ẹ ló pàtẹ́wọ́ fún mi. Wọ́n mọ̀ wò pé ọkùnrin yìí ẹ́ ó ẹ́ Haúsá ó wà nílẹ̀, Ìgbò ó wà nílẹ̀. Má gbẹ̀bẹ́ orí wa o. I'm a nationalist. Can you tell us briefly your journey before you find yourself in Agidigbo?
Well, I want to thank God for being here today, and I'm very grateful because it has been long. It was about my mother and my father, how they get together. When my father married my mother after the war, so in Igbo land. So as I was told.
That Biafra war.
Yes, my father went to war in Igbo land. So from there, he now saw my mother. When he got married to my mother, he was living with my mother. So they now have birth of me. My mother gave birth of me. And my junior sister, the second one. Before, according to my mother, she now carried two of us and we go back to Igbo land. So since then, she did not come back again. But I know my father because he normally come to the village to come and visit my mother, but they refused that he will not carry us. So he tried as a man more than three times that I saw him with soldiers. They came to, if they can release the wife for him, but they refused. So that is how we now, the communication, I did not see him again because my grandmother refused that he will not take us. So when my grandmother died, that is how everything scattered. My mother get married to another place with my junior sister. Then I now left Igbo land to Adamawa with my mother senior sister.
So I did not get any communication with my father again, or any. I don't know how to locate him because they refused to give me the how to get him. I have been asking my mother, how can I see my father? I want to know him and I know where he come from. He told me that he's dead. So I don't know how to locate the man now. And somebody said that he's dead. How can you go to the place? Even who will receive you? Not knowing that the man is still alive. But they just use that way to deceive us. But since then, I have been troubled until I get married. And I told my husband everything about myself. We start looking, searching for the man. If we can see anybody from Yoruba land that can give us a clue how to get the man. He did not get. So my sister get married also. Then we now team together if our mother can tell us how to locate him. But she refused. She did not tell anything about our father. But this time, since more than 3 years now, I've been worried how to know the man. And my sister also gets worried. So, but I thank God, my sister now, she was at Port Harcourt with her husband. But her husband is late. So, but the husband knows this my brother. So it was that her husband that connected with this my brother, telling him that the wife is a Yoruba, but we don't know how to get the family of the wife. So that is how the man told him that he will try before the man died. So, but I thank God, one day my sister told me that there is a man that is from Ibadan that said that he can help us to get our father. I said, okay, if you can give me the man number so that I can communicate with him. Before this, my brother now called me, asked me some question. I say yes. Although I have come to this Yoruba, this Ibadan, but I don't know anywhere. Who can you ask? And I don't know how to speak Yoruba. I don't know how to communicate with anybody to say this is what I'm looking for. So I now go back. But I thank God he brought me to this land. It was on Monday that I came. He himself come back on Saturday. He called me that he will be coming back to Ibadan. If I can be able to come, I say yes. He said he will help me. So I'm from Abuja, where I'm staying. And I come down to Ibadan. He now come and pick me from the park to his house. So on Tuesday, we came here. They asked us to come back on Wednesday. That is how I found myself here.
And you gbẹnu sí mic when you get here. You put your mouth closer to the microphone.
Yes.
And you explain everything. And after the explanation, not
He's the one that explained because I don't know how to speak.
So after the explanation, what later happened?
What happened is that the next day, it's not even up to that is, let me say 12 hours, and I find my people. So through this platform, Yes.
This platform.
So they make announcements, and my people heard about it, and they come.
You now find your
Yes, the people that I've been looking for years. So God now unite me and them again. So I'm very grateful.
What happened to this your tribal mark? How come your father managed to put a signature there?
I don't know, because I'm the only person among all his children that he put this in. I don't know how he managed to give me this mark. Oh. So maybe
He must be a very intelligent man, because okay, if you guys refuse to let me go with my wife and my children, let me put my signature. Don't you think he's a very smart man?
Because I believe that if not because of this mark, I don't think that I can come back again.
Gángan. Mo rántí orin epo àkà oníta bá sọ tábà sọnù ká ríra wa rẹ ní Yorùbá fi ń kọ́ là o, tá a bá sọ tá a bá sọnù ká ríra wa rẹ. Sẹ́ni pé orin yẹn wọlé báyìí.
Oní méje méje kì í ṣẹrú.
Ọmọ ọba ní.
Onígànbá ojú kan kì í ṣẹrú.
Ọmọ ọba ní.
Tábà sọ
Tá a bá sọnù ká ríra ní Yorùbá fi ń kọ́ là o, tá a bá sọnù ká ríra wa rẹ. Bó lẹ́yìn ṣe jẹ́ sí wọn?
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ẹ sọ̀rọ̀ sókè, ẹgbẹ́nu sí microphone, ọmọ Nàìjíríà fẹ́ gbọ́ yín.
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ẹ̀yin náà ti máa gbàdúrà pọ́lọ́ mọ́jà ń gbẹ́nu sí microphone lágídígbò. Ẹ mọ̀ pé padà gbẹ́nu sí microphone ní ti dáadáa ni.
Mi ò mọ̀.
Mi ò tiẹ̀, mi ò lálàá pé mo lè wà bíbá rí.
Kábíyèsí Olódùmarè.
Kọjá, mo máa ń sọ pé wọ́n lọ́gbọ́n tí ó gbé mi lórí rédíò.
Ẹ mọ̀ pé tí ó gbé iná rédíò wà l'Àbújá.
Mi mọ̀ o, mi mọ̀ o. Inú mi ń dùn gan-an. Tó bá yẹ pé bàbá bá wà láyé ni, irú àná ni bá sọ yìí pé gbogbo ọjọ́ tán bí bàbá mi, pé irú àná ni bá jẹ́ ọjọ́ tí ìdùnnú rẹ̀ bá pọ̀ jù. Pé njọ́ tóun ti dáyé o, àná ni òun dunnú jù láyé.
Ẹgbẹ́nu sí kinní o, ó ń wọ ẹnu, ó fẹ́ gbọ́ ẹnu yín.
Wípé inú pé àná ni inú òun, pé njọ́ tóun ti dáyé, àná tá a rí àbúrò mi ní ìbàjẹ́ ọjọ́ ayọ̀ òun ayérayé tóun ò ní gbàgbé dọjọ́ ikú òun. Ṣùgbọ́n àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kábíyèsí.
Ní ó ti tó ìdùn ta nígbà tí bàbá wa wà láyé, wọ́n gbìyànjú. Ó tó bí ọdún bíi 10 báyìí tí ẹ̀tọ́ bí lé mi ó ṣaláìsí. Kó tó di wípé ó ṣaláìsí, daddy wa múra yìí pé àwọn ò tún gbìyànjú káwọn wá wá àwọn ọmọ ẹ lọ. Ní tí àbúrò mi ṣẹlẹ̀ ní gbogbo ẹ̀ calm down lára wọn tí wọ́n lè lọ bì kankan mọ́. Ó wá dijọ́ kan, wá pè mí, wọ́n wá mú fọ́tò rẹ̀ torí amúwábí lánàá níbi tóun àti àbúrò rẹ̀ tí wọ́n ti ya fọ́tò ńgbà tán wà ní kékeré. Wọ́n wá ní gbogbo ẹ̀yin tẹ́ ń lo fóònù lánàá nínú àwọn ọmọ àwọn, ẹ gba fọ́tò yìí. Ó ṣeé ṣe kó jẹ́ pé lórí YouTube àbí kílẹ̀ mọ̀ ń pè é, ẹ lè rí ẹni tí ó jọ wọ́n. Wọ́n ṣá lọ print fọ́tò yẹn, wọ́n ṣá kò lé gbogbo wa lọ́wọ́. Ní nǹkan bíi 2022 ìdúnta, àbúrò mi kan ló gbọ́ announcement kan lórí tẹlifíṣàn. Ó lóun rí i pé wọ́n sọ wípé ọmọbìnrin kan ó ń wá bàbá rẹ̀, ó kọlà, ọmọ Ìgbò ní ìkàn, pé Ìjẹ̀bú ló ti ń bọ̀, pé márúwá gan ló sọ̀kalẹ̀ ńbàdàn. Ọ̀rẹ́ mi kan náà wá pè mí tí mo ti sọ irú ọ̀rọ̀ yẹn létí ẹ̀, bá ní kí n máa bọ̀ ní mọ̀pọ̀, kí n ṣáà máa bọ̀. Gbà tí mo ṣáà dọ̀dọ̀ ẹ̀, abatún bá máa kan tán jọ wà lọ́fíìsì yẹn, bá ní ẹ máa lọ sí ilé ibà. Ó dàbí pé bàbá olóyè ilé ibà ló wẹ́kọ̀ ọmọbìnrin tí wọ́n gbà. Aṣáàdébẹ̀, èmi àtàbúrò mi tá a jọ wà ń bì àti tójú obìnrin àjọjọ gbogbo abá lọ. Ńgbà tá a débẹ̀, àtòkó fọ́tò dání. Bàbá olóyè yẹn bá dà pé à kò ń ṣòun, pé kì í ṣe àti ẹ̀ pé ká tiẹ̀ rí ojú ẹ̀, pé tá a bá rójú ẹ̀ á mọ̀ bóyá òní bóyá òun kọ́. Wọ́n ṣáà ní kò ń ṣe. Àbá kúrò ń bẹ̀, bàbá ní ó dáa, bó bá jẹ́ pé ó bá wu Ọlọ́run àti ẹlẹ́dàá bàbá wa náà á rí. Bó ṣe wá di alẹ́ ìjẹta, èmi ẹ̀ṣẹ̀ tí ẹ̀ẹ́dẹ́dẹ́ bíi ijọ́ mélòó kan sẹ́yìn ni mo kàn ní, mo ní ọkàn mi wálé, ẹ̀yìn èèyàn mi, ẹ jẹ́ kí n wálé. Bó ṣe dalẹ́ ìjẹta, mo kó oògùn dání pé kí n lo oògùn rẹ̀ mí. Mo lo oògùn yẹn tán bàbí kọ̀ sí wọlé ní odi kọ́ àbúrò wa, àbúrò mi yẹn lájọ wá bí lánàá. Ló wá ní ẹ̀ ló mọ́ ìbí ọdún kò tiẹ̀ ń bá sáré pé kí ló dé, ìyàwó ẹ̀ ń kọ́, ó ló wà. Ó ṣe wá pè mí láago 9, exactly 9 o'clock, ló bá ní òun mọ̀ gbọ́ nǹkan kan. Àyà mi bá já, mo ní kí ló gbọ́, kí ló gbọ́? Bá ní à ẹnìkan mọ̀ sọ̀rọ̀ ní Àgídìgbò. À ní Ọlọ́run ìjà dáràn, kí wá ní kí tó ní ti Ah, mo bẹ̀rù o, mo bẹ̀rù o.
Wàá bẹ̀rù Àgídìgbò bíi cancer.
Bẹ́ẹ̀ sì máa ń dárúkọ àwọn èèyàn tó máa ń sọ̀rọ̀, mo máa ń bẹ̀rù.
Èyí dàkọ àwọn èèyàn kan lálẹ́ yìí náà. Túndé ìwé ń dà ìwé àwọn tí ẹ kó wọ́n cooperative olówó olówó jẹ̀dà. Wọ́n tún dákọ̀ àwọn èèyàn lálẹ́ yìí náà, ń dakọ̀ wọn. Wọ́n sì kó kí wọ́n máa ṣe cooperative, kówó sì máa lọ bí 50 million kán mọ̀ lákàntì báńkì. Ẹ rí pé àwọn eléyìí, ẹ máa wá wo kíní ẹ kẹ́ẹ̀dẹ̀ dójú wọn mọ̀tẹ́ bá ní ẹ̀ ń gbòòrò. Ẹ wá Túndé ìwé dá ọ̀ya.
Mo bá dààmú ní àbàbá tí mo pariwo èèyàn ní orí kí náà wá sọ. Ó ní wọ́n mọ̀ dárúkọ daddy, ó ní wọ́n sọ pé ẹnìkan ń wá bàbá rẹ̀. Mo bá ní bò náà wá sọ, ó ní wọ́n sọ pé wọ́n ní pé ó kọlà mẹ́rin, wọ́n sọ yìí pé ọmọ Ọ̀rànyàn ni, wọ́n dákọ̀ Múìlì, wọ́n dákọ̀ Abégúdé. Tí mo gbọ́ báyìí, ara mi kàn yá lójijì ni. Mi wàá sùn tilẹ̀ fi mọ́ pé ah, Ọlọ́run o, ìwọ ọmọ ńkọ́? Ó pé ah, wọ́n ìbí odò owó kọ̀ lọ́wọ́. Mo ní máa wówó, má worry, má worry. Ilẹ̀ mọ́ báyìí pápápá, ń sáré dé Ìwó Road. Ó yá, jálọ jálọ jálọ. Nígbà tá a débì, àbá mọ́mì yẹn, ó dà pé ìyàwó àbúrò daddy tí wọ́n mọ̀ wáyé ni. Nígbà tí àbá jókòó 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 náà, bá ní ah, ojú ẹsẹ̀ ti bá wa pè wọ́n, ẹ mọ̀ bọ àwọn èèyàn wọn bẹ́ẹ̀. Musa ń sọ ẹnu géètì, àbọ̀mọ ẹni àbọ̀mọ ìkọ́. Ìrònú ẹ̀ tẹ̀ tí mẹ́mi lọ. Àbúrò mi ló bá kọ́ ní kò mọ́ rí o, ó rí pé èmi làkọ́ bí bàbá wa lẹ́yìn tán bí lé mi ká nínú ọmọ bàbá òun ló òun ní number 3 wa. Láàbúrò mi tó jókòó, òun number 3 wa. Ìyá wọn dẹ̀ ti gbé wọn lọ láti 1972 nígbà yẹn mo ti bẹ̀rẹ̀ primary school.
Mo sì kéré lóòótọ́ bẹ̀ tí mo mọ̀ dáadáa. Minna la jọ ń gbé nígbà yẹn, Niger State. Ibẹ̀ níṣẹ́ gbé daddy mi lọ nígbà tí wọ́n kúrò ní bó ṣe di pé wọ́n ja ogun tán, bó ṣe di pé wọ́n ja ogun tán, Minna ni wọ́n post wọn sí.
Àbúrò yín sáà rí?
nígbà náà. Ó sáà rí. Dídé tán dé, ah, bàbá ẹ̀ náà tẹ̀lé wọn. Mo sáà ń wò ní ọmọ ẹ̀ mọ̀ ni. Daddy yẹn bá ní, ah, mummy yẹn bá dà pé ẹni tá à ń wá ni. Ah, mo bá ṣáàkì daddy yẹn, mo dì mọ́ wọn, inú mi dùn. Náà bá kálàyé náà ṣe pé àbúrò rẹ̀ làwọn jọ ń gbé ní Port Harcourt. Gbogbo daddy yẹn wá sọ kinní kan tó wá bà ọkàn mi jẹ́ pé láti ìgbà ayé Ajímọ̀bí làwọn ti ń wá daddy mi. Mo wá ní daddy mi wà láyé ńgbà náà, torí tó bá di July 14, òní òpọ̀dún 3 tí daddy mi kú.
Ẹ lè rí wọn gbà náà mọ́ bí èmi náà wà ń gbà náà ni. Ẹ tí ọ̀bọ̀ wá wọn gbà náà, òun yóò wà látìmọ́lé.
Mo bá ní nọ́mbà ní làwọn ti ń wá wọn. Ah, mo ló lọ́ mọ̀ ṣeun o. Bí ó ṣàṣe di pé àṣàrò náà ó dì mọ́, ó dì mọ́, inú mi dùn, ṣùgbọ́n ọkàn mi wá, ó wá sọ̀rọ̀ kan pé bẹ́ẹ̀ ní ìwà ajé kó mọ̀ mọ́ àwọn daddy yẹn. Mo wá pè sẹ́yìn pé bàbá wa ti kú, bẹ̀tẹ̀ má jẹ́ ká jẹ́ kí ó mọ nǹkan kan bí mo wá ní kán jẹ́ ká lọ ilé tí daddy mi kọ́.
Káfi délé.
Bó ṣe dọ̀hùn, ó ṣàn pé my father kankan. Mo wá dì mọ́, our daddy is dead. Wá sunkún pé ẹni tóun ti torí ẹ̀ tóun dààmú tóun wá ká mo ní wẹ́ bí Ọlọ́run ṣe kún ṣá tútútù mọ́ bẹ́ẹ̀ ṣá bá sọ̀rọ̀ gbogbo fọ́tò bá ṣe bẹ́rẹ̀ àdádì wa, òkú wọn, gbogbo ẹ̀, àwọn àbúrò mi tó kù, mo ṣá aṣáko jáde pé kó gbogbo ẹ̀. Gbà tó yá mi ní da kí n mú ọ bọ́ síta, bury daddy wa and this is his grave. Ó dẹ̀ débẹ̀ mu, pray. If you pray, you will also pray for your sister. Mo ṣá bá a ṣe kúrò, àbúrò mi àjọ lọ, òun náà wà níbí ta ní kò dílé daddy wa mú. Bá a ṣàṣe mú lọ family house wa ní Ọ̀rànyàn nìyẹn. Àṣé gbogbo àwọn tó jẹ́ bí ọmọ ẹbí wọ́n ti gbọ́ ńgbà dákọ̀ mú ìrìtán, dákọ̀ abégúndé tán, dákọ̀ pé hey, bá a ṣe ń débẹ̀ báyìí bẹ́ẹ̀ lọ́mọ ẹ̀gbọ́n daddy mi kan tún ní ẹ̀wò tó ń wá wá nù. Àwọn náà gbọ́ bí tá a ti dúró náà nìkan náà tó pè mí, ẹ̀ ló yà abíọ́dún wọn lẹ̀ ti wà ń bẹ̀. Àwa náà gbọ́. Ẹ wò ó, àkódà ìdùnnú tó lágbára ni tí ò ṣeé sọ.
Ó padà gbẹnu sí máa.
Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Adúpẹ́ fọlọ́run.
Mo padà dá gidigbo.
Adúpẹ́ fọlọ́run. Ẹ bàbá tí wọ́n ṣe atọ́nà yín wá dà?
Ah, àwọn ní o.
Ó yá, ẹ jẹ́ microphone wọn lọ sẹ́nu wọn.
Àwọn ní o.
Bàbá, ẹ ṣeun púpọ̀.
Olúwa ló ṣe sá.
Bó o ló ṣe jẹ́ tẹ́ ẹ jẹ́ pàgídìgbò lẹ́wọ̀n á mú ọ wá?
Àgídìgbò, rédíò tí mo nífẹ̀ẹ́ sí ni, táwọn èèyàn nífẹ̀ẹ́ sí. Gbogbo bí mo ṣe wà ní Port Harcourt, ètò Kọ́kọ́rọ́ Alátẹ̀ yìí náà bá ń ṣe, mo máa ń gbọ́ live ní Port Harcourt. Níwọ̀nba àgbà tí arábìnrin yẹn sọ fún mi wípé òun wá bàbá àwọn, tí mo ti gbìyànjú, àìmọye àwọn àbúrò mi ni mo ti rán, ẹ máa lọ Ọ̀rànyàn, ẹ máa wá gbogbo Ọ̀rànyàn. Wọ́n gbìyànjú, wọ́n lè locate àwọn ẹbí yẹn. Mo wá sí Àgídìgbò nígbà tí wọ́n sì wà ní Oyinjọlá Yẹmí ní Mojoyinọlá.
Mojoyinọlá.
Mo wá síbẹ̀ tí mo fill form tí mo sọ́ngbà yẹn.
Láti ìgbà yẹn ni.
Ìgbà ìdí tí ò fi jẹ́ kan lè mọ̀ ni pé àdírẹ́sì tí ìyá rẹ̀ kọ kò kọ dáadáa. Agégúndé ló kọ. Agégúndé mú ìlí tó kọ kọ̀kọ́ mú ìlí yẹn complete. So a kàn ń wá àwọn èèyàn, àmọ́ ẹni táwọn Àmọ́ but lẹ́yìn ìgbà yẹn, wọ́n ṣà ń gbìyànjú, mò ń gbìyànjú.
Tá à ń wá.
Mo wá ń gbọ́ ètò Kọ́kọ́rọ́ Alátẹ níjọ́ kan ní nǹkan náà sọ sí mi lọ́kàn pé, ah ah, kí ló dé? Ẹni tó ń wá ó lè rí lórí Kọ́kọ́rọ́ Alátẹ, kí ló dé tó lọ Kọ́kọ́rọ́ Alátẹ?
Abẹ́rẹ́ bọ́ sínú omi, Ọlọ́run ló Kọ́kọ́rọ́ Alátẹ yìí. Ètò tó burú jù kábẹ́rẹ́ bọ́ ní omi lọ, ọmọ ilé àìgbọ́fá ní family house gómìnà ibi láti bọ́ ẹ wá rí.
Bá ní òkè.
Ilé àìgbọ́fá lọ́jà àbá ọmọ wọn tó ẹ mọ̀ sọ̀rọ̀ lọ bàbá.
Bá ní òkè, tí n bá ti ń lọ lé, mo á pe òun wípé máa lọ lé nínú ìtúnu àwẹ̀ o, so ó ráyè. Ó ní kí ló dé? Ó lóun máa ráyè. Mo ní tó bá máa ráyè, so màá á pàdé nìbàdàn. Ó ní nǹkan kan tí ó ṣẹlẹ̀ ní pé òun ò lówó mọ́tò. Mo ní owó mọ́tò, fowó mọ́tò lẹ̀, màá send owó mọ́tò, màá send ẹ̀ sí ẹ. So ní ọjọ́ Saturday lèmi dé Ìbàdàn.
So mo ṣe débàdàn lọ́jọ́ Saturday, mo pè é, mo ní mo ti wà ń bàdàn.
Ẹ bàbá, ẹ torí time, ẹ má jà á pẹ́. Ẹ bó ló ṣe wá rí lára yín nígbà tó yẹ pé ibi tẹ́ ẹ ṣàtọ́nà èèyàn lọ, ọ̀rọ̀ yẹn gbọ́ bẹ́ẹ̀ ṣe wù?
Ṣe rí, lánàá inú mi dùn. Látijọ́ tí ìyá àti bàbá ti bí mi, inú mi dùn jù ní àná nítorí àṣeyọrí tí mo ṣe.
Kábíyèsí Ọlọ́run.
Ọmọ bíbí inú ìdí òrì ọ̀nà kéèkú lèmi ní agboolé nínú ilé àmọ́ o.
Bẹ́ẹ̀ làwa kí ẹ lé sí.
So inú mi dùn, ara mi yá, ara mi yá, nítorí pé kí ni, láti ọdún yìí tí mo ti ń jìyà láti rí bàbá yìí, mo wá rí àwọn, bó tiẹ̀ jẹ́ pé bàbá yẹn ò sí mọ́, odidi ọmọ obìnrin méjì tó jẹ́ Yorùbá tí mo dẹ̀ ń gbé ní Port Harcourt tán dẹ̀ wá bá mi wípé àwọn wá bàbá àwọn tọ́lọ́run dẹ̀ fún mi tí mo rí wọn.
Bàbá yìí bá a dárúkọ yín sà.
Inú mi dùn. Orúkọ mi ni Ọláyínká Maruf Amao, ọmọ bíbí Ìdí Òrì.
Ní ìjọba àbílẹ̀ Akínyẹlé.
Akínyẹlé Local Government.
Ẹ ṣeun, ẹ ṣe gan ni. So congratulations o, congratulations o. Ẹlẹ́bí ọ̀sẹ̀ bí ẹ̀jọ́, ẹ̀wọ̀n ọmọ ẹ̀gbọ́n, ẹ̀wọ̀n ọmọ àbúrò, ẹlẹ́bí ọ̀sẹ̀.
Ọ̀sẹ̀ bí ẹ̀jọ́ o.
Ẹ máa kílé. Àwọn alágbára kan ń bẹ tó yẹ pé bọ̀ǹgán bá dájókòó nulẹ̀ tí wọ́n ronú pé bóun náà ṣe ń lo agbára báyìí, àwọn fúnra wọn sì máa wò ó pé ah, tẹ́ ẹ bá kú, Ọlọ́run gbẹ̀yìn, àwọn ò lè dá. Fúnra wọn wọ́n sọ bẹ́ẹ̀, báwọn bá kú, ajá lọ yóò jòkú àwọn. Ẹ kábíyèsí Olódùmarè. Ẹ máa wọ obìnrin yìí dáadáa o. Ẹ máa ní ọ̀rọ̀ tí níbi àdé.
Wọ́n ẹ̀ṣẹ̀ pé 3 months ni.
Ó pé 3 months àti 3 months yẹn ló ti wà nù dààmú. Ah, kábíyèsí.
3 months mo ti ń suffer fúnra mi dẹ̀ ni mo wálé o.
3 months yẹn ló ti wà nù dààmú. Ta ní dààmú ayé rẹ? Sọ mọ́kọ ẹ̀?
Mo mọ̀.
Kí ló kó ń tọ̀hún?
Bàbá ọkọ mi.
Kí ló kọ ẹ̀?
Ọlátúbọ̀sún.
Ọlátúbọ̀sún.
Bàbá Ahmed.
Bàbá Ahmed.
Ó ń gbé ní Ọmí.
Ó ń gbé ní Ọmí.
Lókè Olóró.
Lókè Olóró. Ọlátúbọ̀sún, bàbá Ahmed tí ń gbé ní Ọmí lókè Olóró, ìní dààmú ayé obìnrin yìí. Mọ̀ ń bọ̀. Kí ni ẹ pọ́ kọ bàbá tí ń yọ ayé yín lẹ́nu láti gbà tẹ́ ẹ lẹ́ẹ̀ ti dé lọ?
Bàbá Ahmed Ọlátúbọ̀sún.
Ọlátúbọ̀sún.
Tó ń gbé ní Làbáìkà.
Làbáìkà náà ń gbé.
Ilé wọn ò jìnnà sí ṣọ́ọ̀bù ìyá Bùnmi tó ń ṣe nọ́ọ̀sì.
Good. Níbo níbẹ̀?
Ní Olókè Olóró lọ́mí náà ni.
Ní Òkè Olóró lọ́mí.
Lọ́mí ẹ, wọ́n ní ṣọ́ọ̀bù níbi tá a bá ń lọ ọ̀nà Ìdó títí níbi títí.
Títí tíjọba ṣẹ̀ ṣe yẹn.
Títí tó lọ sọ́nà Ìdó yẹn.
Ibẹ̀ ni bàbá ní ṣọ́ọ̀bù sí.
Níbi bẹ̀yẹn, tẹ́ bá ti débi títí tó lọ síbi Ìdó, wọ́n máa sọ pé ibìkan wọ́n ń pè ní Abaraba. Wọ́n ní wọ́n ń fill gas, wọ́n ní ṣọ́ọ̀bù gas níbi bẹ̀. Gbogbo ayé ti lọ bá mi bẹ̀ wọ́n, gbogbo landlord àbá ńlá ti lọ bá mi bẹ̀ wọ́n kó tó di pé ọ̀rọ̀ yìí rí bá wọ́n ti fọlọ́pàá mú mi lẹ́lẹ́kíní, ẹ̀kejì, ẹ̀kẹta.
Ọ̀dà, kí ló ṣe tí bàbá tó fi ní bàbá ń fa ayé dọ̀la àmú? Kí ló ṣe? Gbẹ́nu sí máìkì, gbẹ́nu sí máìkì.
Mo bí ọmọ fún ọmọ wọn ọkùnrin, mo kọ́kọ́ bí ìbejì fún wọn. Gbà kó jẹ́ gbà kó jẹ́, gbà tí mo fẹ́ bímọ, mo lose ìbejì yẹn. Gbà tí mo tún wá bí ọmọ mi ọkùnrin, gbà tí ilé wọn là ń gbé.
Gbà kó jẹ́, gbà kó jẹ́ tí bàbá yẹn mú wá.
Tán mú wá tán.
Pé sọ jẹlé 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 yìí.
kí n máa Ìdẹ̀ kì í ṣèmi ni first person tí wọ́n máa kọ́kọ́ máa bímọ fún wọn, tó máa kọ́kọ́ bímọ ṣaláìsí. Wọ́n ti wá sọ ọ́ di nǹkan bóyá òòṣà, mi mọ nǹkan tí mo lè kà sí fún wọn. Ìgbà tí mo wá bí ọmọ, ìgbà tí mo wà nínú oyún ọmọ yẹn, ìgbà tó pé 8 months, wọ́n tún wá ṣe pé kí n gbà. Wọ́n á ní pé rárá, pé mi jẹ nǹkan kan, tọ́lọ́run bá fẹ́ ṣe kó ṣe. Ìgbà tí mi wá down, mo ṣàbára mi ní hospital tí mo ti ń gba oxygen. Ìgbà tí mo wá survive oxygen yẹn, tí mo jí ní Ìbàdàn Central ni mo ti gba oxygen. Ìgbà tí mo wá survive oxygen yẹn, mo dúró lé wa tí mo fi bí ọmọ yẹn. A wá padà sí ọ̀dọ̀ wọn. Ìgbà tí mo wá dé ọ̀dọ̀ wọn padà, ìgbà tọmọ yẹn wá lọ bí lẹ́sẹ̀ 3 months, wọ́n wá ní pé kí n bá wọn ṣe èkuru. Mo ní, "Daddy, mi lè bá yín máa ṣe nǹkan bẹ́ẹ̀. Kí lẹ fẹ́ fi ṣe?" Pé kí n máa, mo ti mọ̀ pé tí máa ṣe èkuru, ọmọ náà ti ṣe irú nǹkan bẹ́ẹ̀ pé mo ń fọ́n jéró sádùúgbò wọn tó máa rí lọ́wọ́ mi ládùúgbò, ayé òní mọ̀ pé ilẹ̀ ń gbé fún mi. Ọmọ wọn náà gbé ọṣẹ sínú gbá, kí n fi ọṣẹ inú gbáwẹ̀ fún ọmọ ìkókó. Mo ní gbogbo àwọn nǹkan báyìí mi ò nífẹ̀ẹ́ sí. Ok, gbàtà wá ṣàṣọ, gbà tí mi wá gbà láti bá wọn ṣe, wọ́n ní pé kí n máa lọ sí ilé wa ní 4 months yẹn. Wọ́n mú aṣọ mi, wọ́n dà sí ẹ̀ǹkùlé ilé wọn. Èmi dẹ̀ padà sọ́dọ̀ àwọn ọmọ mi ń tèmi. Mo lọ ṣiṣẹ́ tíṣà, mo fi ń tọ́jú ọmọ yẹn. Wọ́n máa ń sọ pé wọ́n máa ń threaten pé kí n kúrò ní ọmí fáwọn. Gbà tí wàhálà yẹn ṣáà pọ̀ jù, gbà tọmọ yẹn pé yìí ẹ̀, mo kúrò ní ọmí fún wọn. Ká tó lè jẹun ọ̀tí tí wọ́n tó lè ṣe pé gbogbo èèyàn bá ìṣẹ̀bà wa ń dá sí, tí mo lọ ń bẹ family wọn, tí mo lọ ń bẹ everybody pé kí wọ́n ṣé mo ṣe máa bá life lè lọ lọ leléyìí. Mo ṣàrẹ̀ ní fi Libya lọ. Bí mo ṣe ṣàṣe lọ sí Libya, ìgbà tọmọ yẹn pé yìí ẹ̀, mo wá gbé fún mọ́mì mi. Bí mo ṣe sanwó àwọn ènìyàn tán, mo ń fún wọn ní owó pé mo fọmọ tiwọn. Gbà tí Corona dé, everything hard, mi wàá ṣàfowó kankan fún wọn mọ́. Wọn láwọn lọ bá daddy ẹ̀ pé kó mú nǹkan wá.
Mo ní òkè, wọ́n ṣáà kóra wọn lọ sí police station, wọ́n lọ́n kóra wọn lọ sí welfare. Ẹ jẹ́ kí èmi máa bá ọmọ sọ̀rọ̀. Gbà tẹ́mi ṣáà fàfàfàfà tí wọ́n dá mi lóhùn, mò ń wò wọ́n nínú. Tí bá ní kí wọ́n jẹ́ kí n bọ́ ọmọ sọ̀rọ̀, jẹ́ kí n bọ́ ọmọ sọ̀rọ̀. Mo gbọ́ ọmọ tí wọ́n, mò ń fún wọn ní nǹkan, mò ń try possible best mi, mò ń ṣe fún wọn. Ok, ọmọ ṣáà ti dọ́nà ọ̀dọ̀ wọn, mò ń wò níran pé ọjọ́ kan ọjọ́ kan ṣá, màá ṣáà wá sí ilé. Nígbà tí mo délé, àwọn èèyàn tẹ̀lé mi pé kí n lọ bá wọn pé bàbá o, ìyàwó ọmọ yín ti dẹ̀, jẹ́ kó rí ọmọ yín o. Wọ́n á ní pé kí n máa lọ, tó wọ́n á fún mi ní 3 days. Gbà tí 3 days pé, mummy mi, bàbá yìí ò ní wá, jẹ́ ká lọ bá a ní ilé. Bá ṣe délé, mo bẹ̀ wọ́n, mo ṣe gbogbo ẹ̀. Mo ṣe bẹ̀ sí náà, daddy, mo ti ń dàgbà. Tọmọ bá ti ń dàgbà, wọn bá lèèyàn máa ń rojọ́ lé lórí mọ́. Gbà tí mo wá kó mbẹ̀, mo wá padà sọ́dọ̀ ọmọ mi, mo ṣe wá dé, mo ní bàbá yìí máa lọ fọlọ́pàá wa mọ́ mi.
Ẹ kí ló ṣe?
Kò yé mi náà, ṣé bóyá kí n má béèrè ọmọ lọ́wọ́ wọn ni o, kò yé mi o. Èyí náà lẹ́dẹ̀ sún mi tí mo fi dèrò Libya, tí mo fi lọ ṣọmọ ọ̀dọ̀. Àràbò ò dà mí láàmú, fúnra mi mò ń bọ̀ lé. Award mẹ́ta ló wà lọ́wọ́ mi táràbù fún mi. Àràbò ò dà mí láàmú, àràbò ò ní mi lára. Fúnra mi mo wálé pé ó tó gẹ́ kí n wá máa mójútó ọmọ wọn bá tán lọ́n bá ṣe á ṣe. Bó ṣe pé gàrí náà la bá jọ mu, kájọ máa mú kí n máa mójútó fúnra mi. Ẹ ti sọ lẹ́nu, jẹ́ kí n rẹ́nì kankan fẹ́ mi. Mo dẹ̀ accept. Mo ṣáà pé níyẹ̀ yìí gbogbo ogun yẹn ó máa ṣẹ́. Ẹ bá mi gbé ọmọ mi kẹ́ tẹ bá dà fi dè mọ́lẹ̀ tẹ́ fi yẹ kí n má rí ẹ jọ̀wọ́ yín. Wọ́n ti rán ejò sí mi, mo lé ejò yẹn, ejò yẹn wá padà wá, mo wá pa. Torí gbà tá a dé police station, gbà tí a dé police station, àwọn ọmọ ọmọkùnrin sọ pé màá rí yẹn, Ismail, mo dẹ̀ rí náà. Gbà tá a ṣá kúrò ní police station, ọlọ́pàá yẹn wá, wọ́n ní kọ́lọ́pàá wá arrest mi ní first one. Gbà tá a dé police station, wọ́n invite mi, wọ́n ní pé kán mú ọmọ wá. Wọ́n wá mú ọmọ yẹn wá. Gbà tán mú ọmọ wá, mo ní ẹ jẹ́ kí mi wá gbọ́ ọmọ yìí lọ́wọ́ yín, ẹ jẹ́ kí n máa wo ọmọ yìí.
Kí n máa rí.
Kí n máa rí, mi wá gbà lọ́wọ́ yín. Nǹkan tí mo bá mú bọ̀, ẹ jẹ́ kí n kó fún. Ibo lọ́wọ́ wọn lọ́dọ̀ ìyàwó lọ́mọ wa. Mo ní ah, torí kí n tó kúrò nílé màtọkọ mi ti kọ́lé. Gbà tán ní gbogbo nǹkan tó máa ń ṣe tí ìgbà ti dá wọn lò, wọ́n jẹ́ kọ́ mọ́ lọ fẹ́ ẹlòmíì. Ìyẹn ò dẹ̀ ní mí lára. Téyìn bá bíṣà ni ayé máa forúkọ ẹ̀ pè mí. Ok, gbà tán ṣáà dé police station tó mú wá, wá mú lọ padà. Mo ṣáà tún lọ sí Àgídìgbò pé táṣà àtijọ́ drag ẹ̀. Mo wá pàdé wọn ni mo fẹ́ fún wọn ní lẹ́tà Àgídìgbò. Láti wá ń drag ẹ̀, bàbá yẹn wá lọ́ọ́ máa fi nǹkan gbá mi. Ṣé ní 2024 yìí again, tẹ́ bá fi gbá mi, tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Wọ́n ṣáà bọ́ síbi táwọn ọmọ boys máa ń wà pé bóyá wọ́n máa lè bò mí níbi ilé epo tó wà níbi ọmí yẹn, pé bóyá wọ́n máa lè bò mí. For bàbá to do kínní, èmi náà ṣáà hold bàbá. Ṣáà tó dé police sọ ní pé kí n bẹ̀ wọ́n. Mo bẹ̀ wọ́n pé kán má bínú. Àwọn aládùúgbò náà bẹ̀ wọ́n pa kán tó ṣe yẹn ò dá. Mo dájì, mo mọ̀ pé ẹ lè fi kínní ìgbà mi.
Kí ni wọ́n mú lọ́wọ́ tán fẹ́ fi gbà?
Wọ́n fẹ́ yọ lẹ̀kẹ̀ kan báyìí lọ́wọ́ wọn, aláwọ̀ máa fi kíní yẹn gbá mi ní, fi lẹ̀kẹ̀ yẹn gbá mi ní, fi gbá mi. Ok, ìgbà tó ṣáà di ní ọjọ́ yẹn tí mo pé tó fi lè pé kí mo ṣáà kó àtàwọn èèyàn sọ pé kí ṣáà máa bẹ̀ wọ́n, kí ni pé ọ̀rọ̀ ti di bẹ́ẹ̀, pé àgbàlagbà ni wọ́n, pé máa bẹ̀ wọ́n pé kọ́ máa bínú náà ni. Mo dẹ̀ ti bẹ̀yìn lẹ́ẹ̀kínní, mo ti bẹ̀yìn lẹ́lẹ́kejì, mo ti bẹ̀yìn ní gbogbo ìgbà. Gbogbo ará àdúgbò ti wá bẹ̀yìn, gbogbo èèyàn ti wá bẹ̀yìn. Ẹni pé ẹ ti má ti bẹ̀yìn tán kí n lọ bá àbúrò yín, mo bẹ̀ àbúrò yín ọkùnrin. Ẹni kí n lọ bẹ̀ ìyàwó tí ọkọ lọ tọkọ lọ fẹ́, mo tún pè ìyàwó lórí fún, mo tún bẹ̀yẹn pé kó jọ torí wọn kó má bínú, mi gba ọmọ ní ọwọ́ yẹn, jẹ́ kí n máa rí ọmọ yìí, ẹ jọ. Gbà tá a ti ṣe gbogbo yẹn, wọ́n á ní pé tó bá di lọ́jọ́ iléyá, àwọn náà lọ bá ti sọ fún wọn pé kó jẹ́ kí n bọ́ ọmọ sọ̀rọ̀. Oníkálukú á máa ṣe títí wọn máa wò wọ́n níran pé tọ́lọ́run bá máa ṣe á ṣe. Gbà tó ṣáà ti wá di ní òní yìí, mo wá fẹ́ lọ sọ́jà pé kí n lọ ra nǹkan. Bó ṣe ní DPO ń pè mí, wọ́n dẹ̀ ti kọ́kọ́ arrest, wọ́n ti arrest mi bí ẹ̀mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹta lọ ní pé kán tì mí mọ́sẹ̀. Wọ́n ní mo wà desperate, pé mo harass bàbá. Mo ní mi ò harass bàbá, bàbá ló fẹ́ fi nǹkan gbá mi. Wọ́n ṣe fi gbá mi nígbà kan nìyẹn tí mo dẹ́n tó gbọ́ oxygen. Mi ì tún lè lajú mi lẹ̀ kẹ́ tún fi gbá mi lọ́tẹ̀ yìí. Ok, gbà tó wá rí pé ọ̀rọ̀ yẹn ti rí tó ti rí bẹ́ẹ̀ yẹn, tó wá rí pé DPO ń pè mí ní bá kí lẹ̀ ń pè mí fún ọ̀rọ̀ yìí, àwọn aládùúgbò ti bá wa sọ. Ọlọ́bùrọ̀ máa lọ station lẹ́ẹ̀kìíní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta. Mi ò jọmọ gbé mi ni mo bí. Ọjọ́ 3 ni mo fi labour ní Ìbàdàn Central. Kò sẹ́ni kankan ní tó yọjú. Èmi mo mọ̀ wàhálà tí mo ṣe. Wàhálà yìí náà ló jẹ́ kí n kúrò lọ. Mi ì dẹ̀ lè kúrò lọ mi fún yín mọ́, mi ì lè kúrò lọ mi fún anybody mọ́ nísìnyí. Mi ò lè kúrò Nàìjíríà fún anybody. Orílẹ̀-èdè bàbá mi, mi ì lè kúrò fún anybody. Anybody ò dẹ̀ lè threaten life mi, threaten life mi mọ́. Àràbò ò dà mí láàmú, àràbò ò gbọ́dọ̀ bá mi jọ́wọ́ nǹkan tán bá mi ń jọ́wọ́ yìí. Àràbò ò dà mí láàmú, fat ni mo sọ. Àràbò ò dà mí láàmú. 8 years ni mo lò ní Libya pẹ̀lú award mẹ́ta. Àràbò ò dà mí láàmú. Kọ́ ìpọ́ ọmọ Nàìjíríà tó ipẹ́ tí wàá jẹ́ àgbàlagbà lọ́wọ́ fẹ́ máa threaten life mi. Enough is enough. Kọ́ máa mi gbé ọmọ mi, kọ́ dẹ̀ jẹ́ kọ́kọ́ mi máa ṣe right tó bá fẹ́ máa ṣe lórí ọmọ, kọ́ jẹ́ kó máa ṣe ọ́ ló ti lọ sí Dubai, kọ́ jẹ́ kó máa ṣe right ẹ̀ lórí ọmọ. Ọmọ wọn sọ pé òun máa kidnap ọmọ mi nígbà yẹn, pé òun fẹ́ lọ ṣe DNA. Àbúrò wọn ọkùnrin ìyẹn Azeez, pé òun fẹ́ lọ ṣe DNA fọmọ. Tó bá fẹ́ ṣe DNA, bàbá ọmọ ló máa ṣe DNA.
Tó bá dẹ̀ mọ̀ pé ẹ fẹ́ lọ ṣe, ẹ lọ ṣe díẹ̀, ẹ ti mọ́ ọmọ sọ́dọ̀, ẹ mọ́ ọmọ sọ́dọ̀, ẹ lọ tó kó dá fọmọ 5 years. Nígbà tẹ gbọmọ yẹn lọ́wọ́ mọ́mì mi, ẹ sọ pé ẹ ti tún okó dá fún ọmọ. Pains yẹn mo wá ń filẹ̀. Mo tún wá dé náà, bí mo ṣe rí ọmọ yẹn, aṣọ tẹ ti ń wọ̀ fún láti ibi 3 years tẹ ti wá mú aṣọ yẹn náà, lẹ ti wá wọ̀ wá, lẹ tún sì wọ̀ sí lọ́rùn again, iye ẹnu ẹ̀ bá fọ̀. Mo wá tún wá kó brush, mo kó paste, mo kó gbogbo ẹ̀, mo kó lọ fún wọn pé kán gbà pé aṣọ leléyìí o, tó fi mọ́ prayer mat ti Mẹ̀dínà, mo kó fún wọn pé báyìí pé bóyá nǹkan tí ò dá ni mo wá kó fún ọmọ. Mo tún kó fún wọn, mo kó lọ, mo kó fún wọn. Ẹ wá sọ pé kémi má jókòó tọmọ, kémi má bọ ọmọ ṣeré, ọmọ tí mo bí sínú, kí má bá ṣeré fún kíni?
Ọmọ yẹn dọmọ ọdún mélòó báyìí?
Ó ti pé, ìgbà tó pé 1 year ni mo gbélé, ó ti pé 9 years báyìí.
Ọmọ ọdún 9.
Ẹ ó ṣe máa pé 9 years ní next month.
Ọdún mélòó ló ló ń bí tó Bẹ́ẹ̀ ló sì kìíní ẹ̀ sọmọ yẹn dẹ̀ da ẹ̀ mọ̀?
Mo lo 8 years. Ó dá mi mọ̀.
Ó try o, 8 years tó máa ń bá a sọ̀rọ̀ ní video call ni.
Ìgbà tó wà lọ́dọ̀ ọmọ mi, mo máa ń bá a sọ̀rọ̀ bọ̀. Bó ṣe rí mi náà sọ pé àmọ́ mi ẹ wá mú mi o, torí ẹ mọ̀ ó jẹ́ nìkan tó sharp. Ọjọ́ yẹn náà tí mo ní kí n fún òun ní nọ́mbà, mo ti sáré fún un kí ni kí n jù sínú bàtà, mo ti sáré jù sí bí bàtẹ̀.
Ah ah, kí ló tó ń sọ̀rọ̀ nǹkan báyẹn? Ló fẹ́ expose ọmọ nù. Má sọ yẹn now. Now, kí n kọ́kọ́ lọ bí náà, irú award wo náà fún ẹ ní?
Ó nìyí.
Ṣé bí kinní dẹ̀ ṣe ń bẹ̀?
Iṣẹ́ àràbù ni ní kí ni mo ti ń ṣe ṣẹ́ríkà company, ó jẹ́ college.
Kò ń ṣe sí ọmọ ọ̀dọ̀?
Ẹ mú bá wọn clean.
The best cleaner náà wà fún ẹ.
Ó ṣàkólé mi lọ́wọ́.
Pé award náà ni ó tiẹ̀ kọ́kọ́ ring lọ́pọ̀lọ́ mi pé eléyìí mọ̀ tó gbé tuntun dé, èwo làwọ́ọ̀dù àwọn àràbò?
Òun lélẹ́yìí tó ń ṣe party rẹpẹtẹ.
Ah, wọ́n ṣe party fún o.
Wọ́n ṣe party, ó wà lọ́la, wà ní Facebook, ó wà ní TikTok.
Cake mọ̀ wá ń bẹ̀.
Ẹ̀ṣú ẹ̀ ló pọ̀ ah.
Cake in ojú yìí.
Ojú ti yàtọ̀.
Ó yá Academy àbí?
Ọ̀yá Academy ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ó yá Academy Company for
Education and training.
Education and Training warmly acknowledge and appreciation Mrs. Abosede
Adédàpọ̀.
Adédàpọ̀. Ah, owó náà mọ̀ wá bẹ́ẹ̀.
Wọ́n fún mi ní owó, wọ́n fún mi ní dọ́là, wọ́n fún mi ní sẹ́fà.
Ah, tí ẹ ń kó owó yìí.
Wọ́n fún mi ní dínà.
Ah.
Gbogbo ẹ̀ náà lọ ti bá mi ṣe dáadáa.
Owó ló mọ̀ pọ̀ yìí. Owó yìí mọ̀ pọ̀.
Owó tán ti gbà lọ́wọ́ mi táwọn ẹ̀gbọ́n mi ti ṣe rádaràda.
Àwọn ẹ̀gbọ́n rẹ ni. Ah.
Wọ́n kọ́lé, ilé ń jò.
Ilé tí wọ́n tún náà bọ̀ ọkọ́lẹ̀.
Ẹ̀.
Owó ìpọ̀fà. Iná líláyé wà iná lè mọ́ní. Ẹ but ṣé wọ́n náà ní?
Èmi nìyẹn ẹ.
Ó fàyín gbà kan o. Sọ̀rọ̀ ọmọ náà ni àbí bó ṣe bá lé ló ṣe dà báyìí?
Kán tẹ̀ bá mi gbọ́ ọmọ tó bá yẹ pé gàrí ni kájọ máa mú kó ṣe pé gbogbo ẹ̀.
Ó mà ṣe o. Ẹ àwọn tó fìyà jẹ pọ̀, kì í ṣe bẹ́ẹ̀ nìkan. Àwọn
Ilé tó jẹ̀jẹ̀ kínní nìyẹn.
Nítọ́ mọ́.
Kán tẹ̀ kán bá mi mú ná.
It's alright. Sàgálà ó gbowó eléyìí, ò ṣe sàgálà o, àbí?
Nọ̀dọ́fà.
Dọ́fà ni ó ṣe.
Eh.
Dọ́fà ló ṣe.
Nọ̀dọ́fà ni mo ṣe.
Nọ̀dọ́fà ló ṣe o, kò ṣe sàgálà o. Award tí mo sì rí, award ní lóòótọ́ o. Ní tí kálukú bá ń ṣe kó múra sí ni o. Owó pọ̀ ń bẹ̀ gan fa.
Máa yẹn náà ló ṣe bí mo ṣe wá, lòun ló san lára owó ticket mi. Wọ́n fún mi lówó gan tó yẹ pé inú tèmi gan dùn pé à pé kínní.
Kó délé báyìí kó lọ́mọ dọ́là ni.
Ah, mi ò dọ́là kankan, mo fẹ́ kiri, mo ti ń kiri gan níṣe tí mo dé yìí.
Kí ló ń tà?
Mo wá lọ ń kiri epo níṣe tí mo dé yìí. Mo ti wàhálà gbogbo àdúgbò yẹn báyìí, mo ti fẹ́ kiri pa àwọn ẹ̀gbin rádaràda.
Epo.
Mo tún wá stop ẹ̀, mo wá ní pé mò ń wáṣẹ́, mo wá lọ bá màá kan báyìí pé mò ń wáṣẹ́. Bí bàbá yẹn ṣe ń ní à, ó ní ojú mi ò jọ ẹni tí òun lè gbà. Mo ṣáà bẹ̀ wọn, mo ṣáà lè pé kí n máa ṣe 20,000 ní ọ̀dọ̀ wọn. Ọjọ́ yẹn náà kí máa yẹn tó lọ kọ́kọ́ fún mi ní 5,000 pé kí n fi jẹun náà. Bàbá yẹn dẹ̀ fún mi. Wọ́n á ní pé tí má ti ní ìdẹ́ni ẹ̀ kéèké máa pè òun yẹn.
Bàbá yẹn.
Yẹn nìyẹn. Àwọn aládùúgbò náà ló máa ń fún mi ní nǹkan, àwọn tó yẹ pé mo ti ṣe láàánú sẹ́yìn.
Is it that bad?
It's too bad tí mo ti ṣe láàánú sẹ́yìn.
What happened to all this money?
Ah, mo mọ̀ o.
O kò délé ni?
Mo kówó délé o.
Òun wá dà?
Mo rówó. Mi ò rówó o.
Ta ló gbowó lọ́wọ́ ẹ?
Mo kó fún àǹtí mi. Mo ṣe ń ṣiṣẹ́, tó bá ti di every month, màá máa send owó yẹn sí wọn pé kó máa bá mi kó dání, pé kó máa bá mi máa kó dání. Ìgbà tí mo ṣáà dé.
Ìgbà tí mo wá délé, mo ti ń sọ fún wọn pé mò ń bọ̀ lé, pé kán má nà án mọ́ o, torí wọ́n máa ń nà tẹ́lẹ̀. Gbogbo eléyìí náà mo ń fún wọn lówó, ẹ tún wá lọ mọ́ ọmọ mi tún lọ fi ń gbowó. Màá ṣiṣẹ́ ṣiṣẹ́ bí ẹni máa kó four story building, 36 rooms, káràbù tó lè gbá wọ́ọ̀dù lé ẹ lọ́wọ́. Tẹ́bọ̀dì ń sọ ni pé ah, ó ti lù ẹ́. 36 rooms. Ìgbà tí mo bá jí láàárọ̀ yìí gan, tí bá mo ṣe wà náà bá jí láàárọ̀ báyìí, màá tún sáré díjú padà pé ah, ibo mo wà yìí tí mo pẹ́ uncompleted building, kí lè léyìí?
Uncompleted building gbé báyìí.
Mo ń sùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Gbà tí mò ń ṣiṣẹ́ owó, kò sẹ́ni kankan tá a jọ wà ń bẹ̀. Bó ṣe jẹ́ uncompleted building, mo ń sùn sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo ti péjọ lẹ́ẹ̀kínní, mo pa lẹ́lẹ́kejì pé tó bá ṣàfẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí sẹ̀, kò sẹ́ni kankan tó lè lé mi lọ́ọ̀bì kankan mọ́.
Oh. Sorry, o ti suffer gan. Gbogbo wàhálà tó wá ṣe ń bẹ̀ yẹn. Má ṣe o. But mo fẹ́ rò pé kí ni ọlọ́pàá mú ẹ fún, kí ni ọlọ́pàá ń dààmú ẹ fún, bọ́ mo ti mọ tán mú ẹ fún. Torí pé o kó aṣọ mú bàbá yẹn lọ́rùn. Public.
No, kó tó di pé first one, ọlọ́pàá ti kọ́kọ́ mú mi lálẹ́kìnní, ẹlẹ́kejì, ẹlẹ́kẹta yẹn, torí pé bàbá yẹn sọ pé ó máa fi nǹkan gbá mi.
Ẹlẹ́kìnní yẹn, ìgbà tó dé police station kọ́?
Ìgbà tí mo dé police station, wọ́n ní pé mo wá béèrè ọmọ. Mo ní mo wá béèrè ọmọ, pé mo sì lọ bá bàbá pé kó jẹ́ kí n rí ọmọ. Ok, wọ́n ní ká lọ kó lọ sọ́dọ̀ DPO. DPO wá ní pé kó mọ́ ọmọ wá. Ìgbà tí wọ́n á mọ́ ọmọdé, mo wá ṣàlàyé fún DPO pé kán jọ, kán jẹ́ kí wọ́n máa rí ọmọ yìí, pé kán jẹ́ kí n máa kémi náà tiẹ̀ ní feelings pé èmi náà bí ọmọ. Wọ́n ṣàní ẹ̀ pé ká lọ máa yanjú ẹ̀ ní ilé. Ìgbà tí mo dẹ̀ délé, gbogbo ará àdúgbò mo ṣáà.
Wọn sá tilẹ̀kùn, wọn ti ẹ́ mọ́lé?
Wọn tì mí mọ́lé ní first one yẹn.
Ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
Lẹ́lẹ́kejì yẹn, pé káwọn ará àdúgbò kan bá mi bẹ̀.
No, alákọ̀ọ́kọ́ ló kọ́kọ́ sọ yẹn, ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
Lẹ́lẹ́kejì, nígbà tó mọ́ ọmọdé, wọn tì mí mọ́lé pé kí n rí ọmọ pé.
Ẹlẹ́ẹ̀kẹta ńkọ́?
Ẹlẹ́ẹ̀kẹta lọ́n sọ pé mo hó bàbá. Wọ́n ṣe wá tì mí mọ́lé nígbà tí.
Ó ti yẹ, ó ti yẹ báyẹn. So public assault ni. Bó ṣe.
Bọ́ àgbàlagbà náà gbọ́dọ̀ sọ fọmọ kékeré pé ó máa fi nǹkan gbà. Tó bá ti ń fi nǹkan gbà, tọmọ yẹn bá ti ń dàgbà, má fi gbà mọ́. Tó bá ti máa ń pé tó bá ti máa ń tó ti ń threaten life ẹ̀, tó ti dẹni tó ń gba oxygen, tó bá tó stage kan, á change ẹ̀. Wọ́n á ní ẹ pé ìwà tèmi ò bá tàn mu, ìyá mi ò lè bá tiyín mu, torí àràbò ò lè lajú ẹ lẹ̀ pé kẹ́nìkan máa ṣe pé kínní àràbò ò lè kò lè ṣe báyìí fún mi. Kó ṣe àgbàlagbà wà láìláàzín máa hold ẹ̀ ní ara mi lè gba gbogbo ẹ̀gbin, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, mi lè gbà mọ́. Kẹ́nìkan máa sọ pé ó fẹ́ fi nǹkan gbá mi, ṣé wọ́n ló dá mi? Tó bá fi gbá mi, tí ò bá rọ̀ mí kọ́, Ọlọ́run bá ló wà lẹ́yìn mi, kò kí ṣe kankan. Kọ́ má try ẹ̀ mọ́, kọ́ má try ẹ̀.
Ó ti wà frustrated.
Kọ́ má try ẹ̀ mọ́, kó ní kálukú wọn má try ẹ̀ mi lọ sí anywhere.
Oh God. Àwọn parent ẹ̀ ń kọ́?
Àwọn náà wà.
Ó lọ lé lálẹ́ yìí o, àbó fẹ́ lọ?
Mo lọ.
Ó lọ lé lálẹ́ yìí o. Akúrú, bá mi take up matter yìí. Mo fẹ́ ra àwọn parent ọmọ yìí o. Ó ní di close monitoring, ìtọ́jú, kí wọ́n dẹ̀ kíyàn bá sọ̀rọ̀ dáadáa, kí Ọlọ́run jẹ́ kán lùsọ ọmọ yìí o.
Ṣebí mo ti gbọ́ oxygen lẹ́lẹ́kejì, lẹ́lẹ́kẹta mo wò pé kí n tiẹ̀ tó sọ pé bóyá pé kìíní màá kọ́kọ́ pariwo náà.
Calm down, calm down. Ọlọ́run jẹ́ kó wà ó ti ń wà depressed, kò ronú bí wa mọ́, ó ti sún kan ògiri. Then bàbá yẹn dẹ̀ ní láti ràn wá lọ́wọ́. Nínú tó lè ran ọmọ yìí lọ́wọ́ kó padà sí normal ni kó máa rí ọmọ ẹ̀ yẹn. Nínú tó lè jẹ́ kó normal ni kó máa rí ọmọ ẹ̀ yẹn. Bàbá yẹn, kí ló ẹ porúkọ bàbá yẹn?
Bàbá Ahmed Ọlátúbọ̀sún.
Bàbá Ọlátúbọ̀sún, bàbá Ahmed.
Wọ́n gbé ní Làbáìkà.
Wọ́n lè ń gbé ní Làbáìkà.
Ilé yín ò jìnnà, ilé mo ò jìnnà sí ilé ìyá Bùnmi.
Ilé yín ò jìnnà sí ilé ìyá Bùnmi ní Ọmí. Níbo lẹ́ni náà ti ta gáàsì?
Ní Abaraba.
Ẹ̀ ń ta gáàsì ní Abaraba.
Ìyàwó wọn ń tata ní Dùgbẹ̀.
Ìyàwó yín ń ta ta ń Dùgbẹ̀.
Wọ́n máa ń pè wọ́n ní ìyá Wàsíù.
Ìyá Wàsíù tí ń ta ta ní Dùgbẹ̀. Ìyá Wàsíù tí ń ta ta ní Dùgbẹ̀. Ẹ bá bá ìyá ọkọ yín sọ̀rọ̀, Ọlátúbọ̀sún. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ rí yín lọ́la. Mo bẹ̀ yín ni o. Mo fẹ́ rí yín lọ́la. Mo bẹ̀ yín. Mo fẹ́ rí yín lọ́la. Mo fẹ́ rí yín lọ́la. Tí èèyàn bá bímọ, tó bá fẹ́ jèrè ọmọ, kódà ọmọ tí èsè tiẹ̀, Tí nǹkan kan bá ti ń sọ ọmọ òun, ọkàn èèyàn lọ síbi tèèyàn gangan ni, kò wá nífẹ̀ẹ́ kí nǹkan ó ṣe ọmọ òun. I feel for this girl. Ní tí ń ṣe ó pọ̀ gan. Disappointment ti pọ̀ both left and right, front and back. Ó bára ẹ̀ níbi tí ò yẹ kó bára ẹ̀. Ẹ gbọ́, ẹ jọ ìgbìyànjú 8 years, kéèyàn ṣiṣẹ́ lọ fún 8 years, kéèyàn ṣiṣẹ́ lọ kó ṣẹrú fún 8 years. You are crying.
Four story building, 36 rooms lójoojúmọ́. Káràbù tó dé, ẹ gbọ́dọ̀ clean tán. Kí tó jẹun gbà mí, gbà mí two, gbà mí three, kí tó jẹun àárọ̀ pé kí má lè bá fi nǹkan ránṣẹ́ sílé.
O tún wá dé, o tún kiri epo.
Mo tún máa ń kiri epo. Mo fẹ́ lè yí epo yẹn dànù lọ́jọ́ kó bá pé irú rubbish wo leléyìí.
Má ṣe o, má ṣe o. I feel for you. I feel for you. I feel for you. Bí energy ṣe pọ̀ tó lálẹ́ yìí, ò dẹ̀ bà gbogbo energy yẹn jẹ́ torí no, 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 it's painful, it's painful. Ah, àwọn ẹbí obìnrin tẹ́ bá ń wò wá, mo fẹ́ rí yín lọ́la. Àwọn tó bá ní tá a bá ní nọ́mbà wọn, Ismail ó pè wọ́n. Bàbá Ọlátúbọ̀sún, afẹ́rẹ́ yìí náà lọ́la. Àkúrò ó pè wọ́n. Ẹ̀yin bàbá ẹbí Ọlátúbọ̀, bàbá Ọlátúbọ̀sún, afẹ́rẹ́ yìí náà lọ́la nítorí Ọlọ́run. Provided tọkọ obìnrin náà, kí ló kọ́kọ́ rẹ̀?
Ó wà ní Dubai, oh, Ahmed.
Ok, kò sí around. So tí ó bá sọ́kọ rẹ̀, bàbá, ẹ yọjú sí wa lọ́la torí tọ́lọ́run. Ẹ yọjú sí wa lọ́la, ẹ yọjú sí wa lọ́la. Dìde.
Ẹ ṣé sà.
Dìde.
Ẹ kàlẹ́, orúkọ yín sà?
Orúkọ mi Olúwadámiláre.
Olúwadámiláre láti?
Láti Ìbàdàn.
Láti Ìbàdàn. Sí kí ló ṣẹlẹ̀ tá a rí lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ?
Ah, ọ̀rọ̀ tó lágbára díẹ̀ ni.
Ẹ jẹ́ á gbọ́.
Ó ṣẹlẹ̀ láti bí ọdún bíi 10 sí sister mi kan tó wà ní Èkìtì ní Ẹ̀fọ̀n Aláyè. Ní ọdún 10 yẹn, mo gbọ́ pé wọ́n ní ó bímọ ṣaláìsí. Ẹni tó jẹ́ àkọ́bí wa ní obìnrin, a jọ lọ síbẹ̀. Before kó tó dìgbà yẹn, a ti gbọ́ àwọn kankan bí ẹni pé bí kéèyàn máa hùwà ipá fún yàn nígbà yẹn lọ́hùn tá fi lọ. So ìgbà tá a dẹ̀ lọ́ngbà yẹn tó bímọ ṣaláìsí yẹn, èmi make up mind mi pé n tó bí irú nǹkan yẹn ni pé nítorí pé kò mọ family ẹ̀ kankan ló jẹ́ kó máa hùwà bẹ́ẹ̀. Ó ti ṣàwọn oríṣiríṣi tó pọ̀ bíi ó gba owó lọ́wọ́ wọn àti wà yẹn dúró fún gba loan. Àrí witness nígbà yẹn, owó yẹn wà nù owó tó fi kọ́ bóyá church àbí nǹkan kan, ó ra mọ́tò náà nù ẹ̀. So lẹ́yìn ìgbà yẹn, èmi make up mind mi pé ọ̀rọ̀ yìí kò yẹ ká fi ṣe ọ̀rọ̀ ẹbí, kí n gbé ìgbésẹ̀ lórí ẹ̀. But sister mi ní kí n má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, pé ká kọ́ bá sọ̀rọ̀ náà. A dẹ̀ bá sọ̀rọ̀, ó dẹ̀ ló máa wá mọ àwọn family. Lẹ́yìn ìgbà yẹn la tún wá gbọ́ pé wọ́n ní ó tún lóyún ẹlẹ́ẹ̀kejì, ó bímọ. Èmi dẹ̀ gbà kò sí wàhálà, ọ̀rọ̀ tí ó bá ti kò tí kàn wá nìyẹn. But tó jẹ́ kí ó tó gbé mi wá gangan láti last year lọ̀rọ̀ yẹn ti wà ńlẹ̀. Ọjọ́ yẹn mo kọ̀ pé ní mo pa àǹtí mi pé, "À, sister o, ẹ kújọ́ mẹ́ta o." But lẹ́yìn ìgbà yẹn tá a bá pè, ọkọ ẹ̀ ló máa gbé fún un. Mo fẹ́ bá lágbájá sọ̀rọ̀, á ní tẹ́ bá fẹ́ sọ fún ẹ sọ, òun máa sọ fún un. Kò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Èmi tẹ̀ mẹ́pàá ni pé mi ò ní pẹ́ ẹnì kankan mọ́. But ọjọ́ yẹn ọkọ̀ mi kọ̀ lọ sọ́dọ̀ wọn ní bá dẹ̀ kọ́, "Àǹtí o, ẹ kújọ́ mẹ́ta o, báwo ni ṣàlàáfíà lẹ wà?" Ó lóun wà òkè o, ara òun ò yá. Kí ló ṣe yín? Ó ní kí tó di pé ó jẹ́wọ́ fún mi gan, mo fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, wá wọn lẹ́nu wò ni. Wọ́n ní wọ́n láwọn ní cancer. Cancer. Báwa ni kí wàá gbèsè wo lẹ ti gbé lórí ẹ̀? Wọ́n ní àwọn máa ṣe operation ni. Ẹ máa ṣe operation. Cancer 50-50 ni operation pẹ̀lú ìwọ̀nba ọgbọ́n orí tí èmi náà ń gbọ́.
Nípa ẹ̀ pé but wọ́n lè àwọn àgbo tán lè lò tí ó máa jẹ́ kó lọ pó wà. Ṣé máa ní kọ́kọ́ yín mú yín wá sí Ìbàdàn lọ́dọ̀ tèmi kí a tọ́jú yín? Wọ́n ló ti dà báwọn máa sọ fún un. Bá a ṣe sọ̀rọ̀ tán jọ yẹn, mo pe àǹtí wa tó jákọ̀ọ́bí wa lẹ́kọ̀ọ́. Àǹtí mi o, lágbájá sọ pé nǹkan bá ń ṣe òun tó sọ fún yín o. Wọ́n ní kò sọ nǹkan kan. Ò lẹ ti gbọ́ yẹn o. Ọ̀rọ̀ ẹ̀ láǹfààní gbó last year, tọkọ ẹ̀ ní òun ò lè, òun máa mú wá, ó dẹ̀ mú wá. Ìgbà tó mo tún máa gbọ́wọ́ lẹ́yìn lẹ́nu àǹtí mi tó jákọ̀ọ́bí wa ni pé wọ́n ló sọ pé kí èmi máa bọ̀ ní pé ṣèbí Ìbàdàn lèmi wà mú nìyẹn, pé òun á fi rán mọ́tò láti Èkìtì ká wá pàdé ẹ̀ ní Ìwó Road, pé ká máa mú lọ ká wá tọ́jú ẹ̀. Mo ní ṣé bọ́ ṣe ń ṣe nǹkan nìyẹn ṣá? Kò dà, kò sí wàhálà. Àǹtí mi, tó bá yẹ bó ṣe fẹ́ ṣe náà nìyẹn, kò sí wàhálà, ẹ jẹ́ kí ó mú wá, a máa wá gbà. Ìgbésẹ̀ tó bá yẹ kí n gbé, èmi á gbé. Ọ̀rọ̀ yẹn láfa títí gbogbo last year yẹn, tọ́rọ̀ yẹn ò ní ojú kò nídìí. Lèmi fi make up mind mi pé kò sí wàhálà, mo ṣáà kó lórí ẹ̀. Ìgbà tó di ọdún yìí lóyìn, àǹtí mi pè mí lẹ́kọ̀ọ́, torí mi pè wọ́n gbà yẹn pé èmi ò ní pè wọ́n mọ́, pé báwo máa ṣe máa fẹ́ bẹ́gbọ́n mi sọ tó jẹ́ pé ọkọ ẹ̀ ló máa máa gbé kọ̀lẹ̀ all the time. So èmi ò ní pè mọ́ o. Bá àǹtí mi ṣe pè mí nìyẹn pé ọkọ ẹ̀ tún pè wọ́n pé wọ́n ní cancer tó ń ṣe ń gbà yẹn, pé cancer kan ló tún ṣe. Kí wàá ló ṣe? Wọ́n ní mi ì gbọ́ kéde rí, wọ́n ní cancer ojú ara, cancer, sorry, fibroid ni.
Wọ́n kọ́ sọ
wọ́n kọ́ sọ pé ó ṣe tẹ́lẹ̀, pé kò tún ṣe fibroid mọ́ o, pé cancer ni ó tún ṣe, pé cancer ojú ara, pé ẹ̀jẹ̀ ń ya ní ara ẹ̀. Eléyìí ní agbára o. Kí wàá nìkan tí ẹ fẹ́ ká ṣe? Wọ́n ní àwọn ti bọ́kọ ẹ̀ sọ̀rọ̀, pé ọkọ ẹ̀ ní pé òun ti náwó, pé ká family ká jọ ká mọ bí a ṣe máa dá owó fún òun láti máa fi tọ́jú ẹ̀gbọ́n mi lọ́mọ. Ní ta ló fún lọ́mọ? Ó gbé obìnrin sílé fún odidi ọdún bíi 5, ó lé lọ́dún ọdún 10, sorry, over 10 years. O ò mọ family ẹ̀ kankan tó o lè tó o mọ̀ pé ẹ tí mo ta rẹ̀ mọ ọmọ èrè.
Kò mọ ẹbí kankan.
Kò mọ ẹbí kankan rárá. Di mo yín bá yín sọ̀rọ̀ ẹ̀, kò lè tọ́ka sí ẹnìkan Mo rí ní after 10 years ní ẹ̀kan tí àǹtí wa bímọ ṣaláìsí nígbà yẹn.
Ẹ̀yin gan ò sì dá mọ̀. Àwọn ẹbí yín náà ò dá mọ̀.
Kò sẹ́bí wa tó dá wọn. Even ẹ tó kù fún wa ní bàbá wa níbi tí mo wà.
Tí Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́ o. Bó la ṣe ń lo ayé báyìí ná, tí yóò dà kejì tá à ń sọ ohun ẹ̀yin gan tẹ́ ẹ fi tí ọmọ yín wà níbì kan fún odidi ọdún 10 tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ sì gbégbèsè lórí ẹ̀.
Agbègbèsẹ̀ lórí ẹ̀ nígbà tí.
Tí ọ tó bá fi ọ̀tá ọmọ yín ṣe nǹkan kan tó lọ ńkọ́, níbo lẹ́ wà sí?
Òun náà nígbà wa gbégbèsè lórí ẹ̀ ní ọdún bíi 10 ta ló ń gbà yẹn lọ́hùn. Nígbà tá ló ń gbà yẹn, mi dúró dúró pé mo máa mú ẹ̀gbọ́n mi kúrò níbẹ̀. Ṣùgbọ́n tó jẹ́ bí àkọ́bí wa, wọ́n bá mi sọ̀rọ̀ pé ká sì kọ́kọ́ ní sùúrù náà, pé bóyá a ṣe ń tó yẹ kó ṣe lásìkò ńgbà yẹn. Ṣe understand?
Kí ló wá ṣẹlẹ̀ sáǹtì yín lọ́wọ́lọ́wọ́ báyìí?
Lọ́wọ́lọ́wọ́ tó wà báyìí, kò jẹ́ èrò ayé, kò jẹ́ èrò ọ̀run.
Níbo ló wà?
Ó sì wà lọ́dọ̀ ẹ̀ lẹ́kìtì.
Ọ̀dọ̀ ẹ̀ náà ló sì wà?
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò wá tọ́jú ẹ̀ ni?
Kò tẹ́ àwọn ò mọ̀ bóyá ó tọ́jú ẹ̀, nítorí pé àwọn ò fún lọ́mọ, àmọ́ bóyá ó ń tọ́jú ẹ̀.
Ẹ sì wá àǹtí yín lọ.
Condition tí ó wà ń sìn, àǹtí wa lọ síbẹ̀ ní last 2 weeks. Nítorí tó jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó dé Oríyọmí gangan nìyẹn, kó yẹ pé action yẹn kó ṣẹlẹ̀. Àǹtí wa lọ síbẹ̀ ní last 2 weeks, ọ̀dọ̀ mi náà gbà lọ láti Ìbàdàn. So ìgbà tí wọ́n dé ọ̀hún, mo ní kí wọ́n lọ yọjú sí wọn pé kí wọ́n wò àlàáfíà wọn. Ìgbà tán débẹ̀, wọ́n ní pé ẹ̀jẹ̀ yẹn sì ń ṣe ní ara ẹ̀ àti omi díẹ̀díẹ̀. Kí wàá ní ìgbésẹ̀ tí ọkọ ẹ̀ gbé ńgbà tí ẹ débẹ̀? Ó ló sọ pé àwọn lọ sí hospital, àwọn ṣe operation. Mo ní result kí ni wọ́n sọ gan pé ó ń ṣe? Result test tí wọ́n ṣe, ṣé wọ́n fi hàn yín? Wọ́n ní rárá. Ah, ó dẹ̀ nípa àwọn ti gbé lọ́sọ̀, àwọn ti ṣe operation, tó máa run test, wọ́n á fún yín ní result pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀.
Ó ní wọ́n ní kò fi hàn kan pé káàdì tí wọ́n mú lọ sí hospital nígbà yẹn nípò òun ni wọ́n kò fi hàn wọ́n. Kódà kò sí wàhálà. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn sí kí wàá nìkan tẹ́ fẹ́ ká ṣe. Wọ́n ní òun náà lè jẹ́ káwọn pè mí. Kódà ẹ jẹ́ kí ó wá ká tiẹ̀ rí kó gbé wá. Bọ̀ dídúró tí àǹtí mi lọ nígbà yẹn ní last week yẹn, ó ti dúró dúró pé òun ti lọ gbalé fún ẹ̀gbọ́n tiwa yẹn Níta ní pé then ó ti dúró dúró pé lílọ tá àǹtí mi lọ yẹn kí wọ́n mú kọ́ máa mú àǹtí mi bọ̀.
níta.
Ọmọ kan tó bí fún wọn ó fẹ́ gbà lọ́wọ́ wọn sílẹ̀, ìtí wọ́n gbé wá fẹ́ fún tí wọ́n gbé wá fẹ́ sọ́dọ̀ ẹ̀, ìyẹn ló fẹ́ yọ̀ǹda fún àǹtí mi pé káàntí mi máa gbé bọ̀ wá fún family kí family wa máa tọ́jú ọmọ wọn. Wọn á ní ṣé bí wọ́n ṣe ń ṣe nǹkan nìyẹn ṣá. Nígbà tó àmọ́ kókó nǹkan tó ń ṣe now, ó tiẹ̀ tún wá ní ìtara pé ẹni tó bímọ fún ẹ tó tẹjọ́ wà ó dáàbò lẹ́ ń gbé lọ, kò fẹ́ mọ̀. So ìgbà tó ti pé kò jérò ayé mọ́, kò jérò ọ̀run mọ́, nísìnyí báyìí ló ṣe mọ̀ pé kò pa àwọn fámìlì ẹ̀ kí wọ́n wá gbé. Ẹni tí mo dẹ̀ ń sọ̀rọ̀ ń pẹ̀, ó jẹ́ ẹni tó jẹ́ pé mi mọ̀, pásítọ̀ ló pe rẹ̀. Èmi àti ẹ̀ ti jọ ní àwọn ọ̀rọ̀ ní last year yẹn tó jẹ́ pé mo wá bí léèrè pé ká ní ìkan nínú ọmọ ìjọ ẹ ló ṣe irú nǹkan yìí tó wá kó ẹjọ́ wá bá yín, ẹjọ́ wo lẹ máa dá? Àṣìránṣẹ́ Ọlọ́run kò ní human feelings, ó dẹ̀ wà aggressive gan. So torí ó ń sọ fún mi, ó ka nǹkan tó ṣe, ó rí, ó rò bí ẹni pé nǹkan tó normal.
Àǹtí yín sì wà ní Èkìtì báyìí?
Ó wà lẹ́kìtì báyìí.
Pẹ̀lú ọmọ kan tó bí sọ́dọ̀ rẹ̀.
Tó bí sọ́dọ̀ ẹ̀.
Ó sì gbọ́ ọmọ kan náà dání, ó jẹ́ méjì. Wọ́n sì ti wà lórí àìsàn Láti ọdún kan sẹ́yìn.
láti last year.
Wọ́n wà lórí kòbá olé. Wọn jẹ́ ara ayé, wọn jẹ́rú ọ̀run mọ́.
Torí voice note tó ṣe sí mi gan last tàbí of conversation wa, mo lè play ẹ̀, torí ó ń sọ pé kó má jẹ́ kóun kú.
Ìyẹn àǹtí yín?
Bẹ́ẹ̀ ni.
Ẹ kí ló wáyé tẹ́ ẹ̀ lè mú wọn sọ́dọ̀ kẹ́ ẹ tọ́jú wọn náà?
Ihun tí kò jẹ́ kí á lè mú wọn sọ́dọ̀ ni pé ọ̀rọ̀ ẹ̀ kálẹ̀ tó jẹ́ pé ó wà pẹ̀lú wa tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ìyẹn àǹtí yín yẹn.
Ìyẹn àǹtí wa á rọrùn, ṣùgbọ́n tí èmi rò bí ọgbọ́n ọmọdé ti tèmi ni pé Ọlọ́run má jẹ́ kéèyàn rí wàhálà. Tí a bá ní pé bí condition ṣe rí, a lọ mú un sọ́dọ̀ tí ó jẹ́ pé kò sí ìgbésẹ̀ kankan tá a gbé lórí ẹ̀, tí nǹkan tá a rò tó bá bàtà ń rò jẹ́ ẹnì á tún padà tún jèrè ọ̀rọ̀ lára wa.
Ẹ níbi tó wá wà ní ìsìn tó yẹ pé ọkùnrin yẹn ti fẹ́, ó ti lọ gbalé fún un, tó bá padà gbé kúrò nílé tiẹ̀ tó lọ gbé sí ilé tó gbà fún tí ò yà sí mọ́.
Nítorí ẹ̀ náà ni.
Tí nǹkan bá wá ṣẹlẹ̀ sí ńkọ́, kí ni ó jèrè tiyín?
Nítorí ẹ̀ náà ni, nítorí ẹ̀ pé torí pé ọ̀rọ̀ yẹn ó sún sí ní lẹ́nu, ó buyọ̀ sí òun náà làwọn náà ṣe pé ká fi tó àwọn tí wọ́n tún ní ìmọ̀ jù wá lọ.
Kí ló kọ ọkùnrin o?
Mo bọ́ sọ̀rọ̀.
Torí n tó dáa jù.
Orúkọ ẹ̀ ní Adébánjí Ọládèjì.
Adébánjí Ọládèjì.
Wọ́n dẹ̀ ti pè é, a ti pè é ní gbogbo ìgbà tó jẹ́ pé kò tiẹ̀ rẹ̀, even ìwà tó ń wù gan, ó wù sí iléeṣẹ́ yìí náà nígbà tí mo wá ní last week.
Nígbà wọ́n pè é.
Tí wọ́n pè é.
Ṣe rí tábà tiẹ̀ bẹ́ẹ̀ tí a bá sọ pé Mr. Banji kò ṣe dáadáa àbí nǹkan kan, ẹ jẹ́ ká gbégbèsè. Kò lè gba ọmọ ẹrù, kò lè gba ọmọ kankan lẹ̀. Ọmọ ọdún mélòó ni ọmọ tó bí fún wọn?
Ọmọ tó bí fún sìn ọdún 3 bọ̀.
Kò lè gba ọmọ kankan lẹ̀ lọ́dọ̀ òun, lọ́dọ̀ rẹ̀. Ṣùgbọ́n ohun tó dáa jù ni pé kẹ́ ẹ tiẹ̀ kọ́kọ́ mú ẹ̀gbọ́n yẹn sọ́dọ̀, kẹ́ ẹ mú wọn kúrò níbi tó wà ná, kẹ́ ẹ wá ṣètọ́jú wọn ibi tó wà ń, ibi tó wà ń, ibi tó wà ń. Ọlọ́mọ yẹ kí n tí ẹ rò kó ba ń tẹ́ ẹ rò jẹ́ o, torí tó bá padà yá tó mọ̀ pé yes, ẹ̀yin ò dá a mọ̀, Kò mẹ́bí yín kankan. Tó bá lọ jù wọ́n sínú yàrá kan tó lọ, yóò ní ò lẹ́bí náà ni. Ẹ̀yin lẹ́sìn ní. Tó bá yẹ pé òun nífẹ̀ẹ́ rẹ̀, tó yẹ pé pẹ̀lú ọmọ tó bí fún yẹn, ó nífẹ̀ẹ́ rẹ̀ bí iṣan ọrùn, bí eegun ara rẹ̀, tó nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bí ara rẹ̀, yóò ti pe ẹbí rẹ̀, ẹ jọ máa sọ̀rọ̀, ẹ jọ máa mọ bó ṣe ń gbégbèsè lórí ẹ̀. Àbúrò yín gan ó sọ fún yín pé ọkọ òun yìí o, ó ń gbìyànjú o, ẹ má wàá mú mi o. Ṣùgbọ́n tá àǹtí yín ti ń sọ fún yín pé ẹ má jẹ́ òun ó kú yẹn o, ẹ ti mọ̀ pé ó ti yín nù nù. Bóun bá wá kọ̀, àǹtí yín ló ṣe ra rẹ̀ bẹ́ẹ̀. Òun ló ṣe ra ẹ̀ bẹ́ẹ̀. Òun ló fi ra ẹ̀ sọ̀kò tí ò jẹ́ kí wọ́n mọ válù òun. Òun ni ò jẹ́ kí ọkùnrin yẹn mọ̀ pé ẹbí gidi lẹ bí òun. Ẹ̀yin ò wá ní wo ẹ̀ ní wo ìṣe wọn, torí tẹ bá ní kẹ́ ẹ wò ṣe wọn, n tí Ọlọ́run jẹ́ kí n tí àrò kó bá ń tá à ń rò jẹ́ o. Ọkùnrin eléyìí tẹ́ ẹ̀ mọ ìran kankan rẹ̀, tẹ́ ẹ̀ mọ ibi tẹ́ ẹ̀ mọ nǹkan kan mọ́, ó bá dọ̀la gan, ó lè sákò nu léwu kó fa àǹtí yín lẹ̀ kó lọ bòmíì. Níbo lẹ́ wàá sí?
Torí ó tiẹ̀ ń sọ fún wa gan pé òun rẹ́dì kan, òun pé òun fẹ́ kí wọ́n wá fọlọ́pàá gbé òun kóun tó lè yọjú síbí.
Ṣé èèyàn wá nù? Ṣé èèyàn wá nù? Èmi ó rọ ẹbí yín o, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ pàdánù àǹtí wọn o.
Àmín.
Ẹ lọ rèé gbé e, àǹtí yín tó ti mọ bẹ́ẹ̀ ń, ẹ lọ. Tó bá jẹ́ pé àti lọ bẹ̀ nìkan ní bà yín lẹ́rù, kódà tẹ́ fẹ́ lọ gbé e, wọ́n lè nígbà bá ti dé, òun gan ti ó kú filẹ̀ fún yín kẹ́ wá gbé náà ni, kò bá yín lagídí. Ó ti ní ẹ wá gbé, ẹ lọ gbé o, fọlọ́n bá bẹ̀ yín o, ẹ tètè lọ gbé. Bẹ́ẹ̀ bá ti gbé tán, tẹ́ ẹ tọ́jú ẹ̀ tán, kẹ́ wá sit àǹtí yín down, kẹ́ ẹ jó mọ ohun tí ó ṣe. Ṣùgbọ́n lásìkò tẹ́ tán wà yìí, àfi kẹ́ ẹ̀yin lẹ́lẹ́ làwọn kò mí tọ́ wà wọn. Ọkùnrin eléyìí, ní tí ó ṣe ló ti ń ṣe òun. That will be the best thing. Ẹ ti gbọ́?
Ọ̀rọ̀ yín yé mi.
That will be the best thing tẹ́ ẹ lè ṣe fún àǹtí yín. Oore tẹ́ ẹ lè ṣe fún nísìnyí, òun ni kẹ́ ẹ lọ rèé gbé tòun tọmọ rẹ̀. Kò lè gbọmọ ọdún 3 lẹ̀. Tòun tọmọ ẹ̀ ní ẹ lọ gbé, kẹ́ ẹ tọ́jú ẹ̀. Tẹ́ bá tọ́jú ẹ̀ tán, ẹ̀ tó bá sọ pé àwọn tó fẹ́ padà lọ gbà náà lẹ́sìn mọ̀ pé yes, bóyá jẹ́ mí ní ràn lára, kì í ṣẹ̀jẹ̀ yín.
Ṣé wàá rí olóòtú, ẹ má bínú. Ọ̀rọ̀ tí ọ̀rọ̀ yìí wà, ó ti kọjá bí a ṣe ń wò.
a ṣe ń wò
Ṣe rí n tí kò bá dùn mọ́ mi nínú gan, torí a níyà ní bàbá mọ́. Àwa mẹ́rin nìyá wa bí, gbogbo wa dẹ̀ rè àlà àṣàgbè ni wa. Ṣe understand? Tí ò bá dùn mọ́ mi nínú ni pé torí tá a bá ní pé tí n bá ní pé mo fẹ́ lọ síbẹ̀, ọlọ́mọ yẹ kí nǹkan tá a rò bẹ́ẹ̀ ṣe sọ kó ba nǹkan tá a rò jẹ́. Èmi fẹ́ mo wá bí ó ṣe rí lọ́kàn mi, mo fẹ́ kí wọ́n bá wa pè wá kó wá mú àǹtí wa náà kó mú dání wá. Torí ọ̀rọ̀ yìí.
Ṣé ẹ mẹ bí ẹ ṣé ẹ máa ń ta lè kì mọ́?
Òun àti ìyá ẹ̀ náà jọ ń gbé ń bẹ̀.
Ẹ mọṣẹ́ tó ń ṣe?
Pásítọ̀ ni.
Ẹ mọ ṣọ́ọ̀ṣì wọn?
Àdúgbò ẹgbẹ́ ibi tó ń jọ ń gbé náà.
Ẹ ní fọ́tò wọn lọ́wọ́?
Fọ́tò wà lọ́wọ́ mi, fọ́tò àǹtí mi náà wà lọ́wọ́ mi.
Ń bọ̀. Ẹ já wo fọ́tò yẹn, ẹ bá wọn fọ́tò yẹn. Ẹ o sáwọn ni. Ẹ mú kejì yẹn, mú kejì yẹn. Ẹ ya, ṣé àǹtí yín nù?
Àǹtí wa ni.
Àǹtí yín nù, fìyín lẹ̀. Kí lorúkọ pásítọ̀ yẹn?
Adé, sorry. Banji.
Ẹ̀yin náà wò, ẹ mọ orúkọ ọkọ àǹtí yín, ẹ kọ́ nù ìwé ni.
Ah, nígbà tí mi ò mọ̀, mi ò kò ń ṣe ọkọ ẹ̀gbọ́n mi, nígbà tí mi ò mọ̀.
Ah, ẹni tó wà lọ́dọ̀ la fọ́n dóde ọdún 10.
Ah, mi ò mọ̀. Èmi náà dẹ̀ gbéyàwó sílé, mo mọ̀ ìyàwó, mo mọ̀ fámìlì ìyàwó mi, àwọn fámìlì ìyàwó mi mọ̀ mi.
Nínú bí ìyàwó ti ń ṣe sọ tó ṣe pé rẹ ni.
Àwa gbà pé òun ló ṣe rẹ̀ bẹ́ẹ̀.
Bí ìyàwó ti ń ṣe pé rẹ ni.
Àwa gbà bẹ́ẹ̀.
Ìdálópe rẹ̀ ní ẹrú.
Tẹ́ ẹ sọ. Kí lorúkọ pásítọ̀ ọ̀hún? Pásítọ̀
Adébánjí Ọládèjì.
Pásítọ̀ Adébánjí.
Adédèjì.
Adédèjì. Pásítọ̀ Adébánjí Adédèjì.
Sorry, Ọládèjì, sorry.
Ẹ wò dáadáa, ẹ wò dáadáa.
Adébánjí Ọládèjì.
Pásítọ̀ Adébánjí Ọládèjì, níbo ni wọ́n ń gbé?
Ẹ̀fọn Àlàyé.
Ẹ̀ tún wọ́n gbé ní Ẹ̀fọ̀n Alààyè ní Ìpínlẹ̀ Èkìtì.
ìpínlẹ̀ Èkìtì.
Pásítọ̀ Adébánjí Ọládèjì tí wọ́n gbé ní Ẹ̀fọ̀n Alààyè ní ìpínlẹ̀ Èkìtì. Ẹ ti gbọ́ ohun tí àwọn ẹbí ìyàwó yín sọ. Àwọn fẹ́ kẹ́ yọjú sí wa lágídígbò nílẹ̀ Ìbàdàn, kẹ́ ẹ sì máa gbé ìyàwó wọn náà ni.
Yà, bó ṣe.
Ìyàwó wọn tí wọ́n ti bímọ fún wọn, wọ́n sì jọ ń gbélé ni. Kẹ́ ẹ máa gbé àǹtí wọn tó jẹ́ ìyàwó tiyín bọ̀ wá. Pásítọ̀ Adébánjí Ọládèjì tí wọ́n gbé ní Ẹ̀fọ̀n Alààyè nípínlẹ̀ Èkìtì. Ẹ̀yin tẹ́ bá mọ̀ wọ́n, ẹ bá wa pè wọ́n, ẹ bá wa sọ fún wọn wípé ọmọ Nàìjíríà ń retí wọn o níkànnì Àgídìgbò 88.7 FM. Tẹ́ bá sì ń bọ̀, ẹ má dá wá, ẹ gbé arábìnrin yìí lọ́wọ́ àti ọmọ tó bí fún yín, ẹ jọ máa bọ̀ wá kájọ yanjú ẹ̀. Bá jẹ́ pé Ọlọ́run kọ ìfẹ́ yín papọ̀ wá láti òde ọ̀run náà ni, kájọ yanjú ẹ̀ kó kúrò nínú ipò tó wà, káwọn ẹbí náà sì mọ̀ yín gẹ́gẹ́ bí ọkọ àǹtí wọn. Pásítọ̀ Adébánjí Ọládèjì tí wọ́n ń gbé ní Ẹ̀fọ̀n Alààyè ní ìpínlẹ̀ Èkìtì. Ẹ mọ àdúgbò yẹn?
Ẹ̀fọn ni mo mọ̀.
Ẹ kàn mọ̀ pé ìlú Ẹ̀fọ̀n Alààyè ni. Wọn àmọ́ àdúgbò yẹn o, wọn àmọ́ àdúgbò yẹn. A máa retí ẹni tó bá mọ̀ wọn, ẹ bá wa ṣíà rẹ̀ kó dọ́dọ̀ wọn, ipa ń retí wọn. Àpòrí yín síkú, àpòrí yín fárùn o. Ẹ yọjú sí wa ká sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ń tùbí nùbí, kọ́lọ́n kó sì bá wa yanjú ẹ̀, kó ní kálukú ó sì mọ ohun tó bá tọ́ àti tó bá yẹ àti gbèsè tó bá yẹ ká tún gbé lórí ọ̀rọ̀ arábìnrin, torí pé ipò tárábìnrin yìí wà, gẹ́gẹ́ bí àwọn ẹbí ẹ̀ ṣe sọ, wọ́n ló ti wà ní ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run, kò ní dákẹ́. Tọ́ta rẹ̀ bá dákẹ́ sọ́dọ̀ yín o, níbo lẹ́ gbé sí? Kí lẹ́ sọ fáwọn ẹbí ẹ̀? Ẹ jájọ sọ̀rọ̀ papọ̀, ẹ jájọ kájọ lòfẹ́, kájọ lòfẹ́, kájọ lòfẹ́. Ọlọ́run ó sì ṣàánú fún wa. Pásítọ̀ Adébánjí Ọládèjì, àmọ́ retí yín o. Ẹ ti gbọ́, ẹ ṣeun.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kánkán. Subscribe button ni ẹ máa bá mi tẹ̀, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi ṣíà fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko, àtẹ́lẹ̀ tó ń bẹ lókè òkun o. Ẹ máa ṣeun tẹ́ ń bá mi wo ìkànnì Agídígbì Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Ẹlẹ́dùà. Ire ló tún padà bá yín o.